Tiwa lòṣèlú ní Nàìjíríà, ká gbé lárugẹ.
Ká gbé lárugẹ.
Tiwa lòṣèlú ní Nàìjíríà, ká gbé lárugẹ.
Ẹ jẹ́ àjọṣe.
Ká má fọwọ́ ara wa bàjọba àwọn ara wa jẹ́.
Bàjẹ́ o.
Ẹ ṣe eré nítorí ẹ̀yìn wa ọ̀la.
Bó o bá lè sìlú, má díje dupò. Tó rárá ìlú lẹ́lẹ́dàá tiwọn. Má torí owó lọ́fẹ̀ẹ́ tán dupò. Ẹni bá ṣe eré ìlú rí wọn. Àṣẹ̀ṣẹ̀ dìde olóṣèlú àtẹ̀yìn àgbààgbà olóṣèlú. Ẹ parapọ̀, ẹ ṣe kó dára, ká má ṣe parọ́ tanra wa jẹ. Nàìjíríà yìí ṣòjòjò.
Tiwa lòṣèlú ní Nàìjíríà, ká gbé lárugẹ.
Ṣínà Láyọ̀ ògùn èdè máa gbóhùn sáfẹ́fẹ́ ayé gbọ́ ẹ̀wọ̀n kó ẹ jẹ́.
Ká má fọwọ́ ara wa bàjọba àwọn ara wa jẹ́. Ẹ ṣe eré nítorí ẹ̀yìn wa ọ̀la.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí wà lè dá dúró.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
October 1st nọ́tọ̀wọ́ bọ̀wé òmìnira wa, àwọn òyìnbó amúnisìn bá ọ̀nà lù wọ́n lọ.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
October 1st nọ́tọ̀wọ́ bọ̀wé òmìnira wa, àwọn òyìnbó amúnisìn bá ọ̀nà lù wọ́n lọ.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
Everybody ń jó, wọn dunnú àti dá dúró, ìbáṣepọ̀ tó fi mọ́ra jẹ́ ń lọ wọ́rọ́wọ́.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
Everybody ń jó, wọn dunnú àti dá dúró, ìbáṣepọ̀ tó fi mọ́ra jẹ́ ń lọ wọ́rọ́wọ́.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
Haúsá ń wọ̀ bí adẹ̀jọ́ ń ṣòwò àti wá dẹ̀bí, Yorùbá ń wọ̀ ọ̀hún, Ìgbò ń gbébi kíbi tó fi dòkè mọ́ya.
Haúsá ń wọ̀ bí adẹjọ́ ń ṣòwò àti wá dẹ̀bí, Yorùbá ń wọ̀ ọ̀hún, Ìgbò ń gbébi kíbi tó fi dókè lọ́yà.
Aláwùsá ń wọ̀ bí adẹ̀jọ́ ń ṣòwò àti wá dẹ̀bí, Yorùbá ń wọ̀ ọ̀hún, Ìgbò ń gbébi kíbi tó fi dòkè mọ́ya.
Haúsá ń wọ̀ bí adẹjọ́ ń ṣòwò àti wá dẹ̀bí, Yorùbá ń wọ̀ ọ̀hún, Ìgbò ń gbébi kíbi tó fi dókè lọ́yà.
Kí ló wá dà tó ká máa fi fẹ́ tòlù báwùsá jẹ tán kí Yorùbá ó dẹ̀gbà, Ìgbò kan lè járe tó bá tàsìkò wọn?
Kí ló wá dà tó ká máa fi fẹ́ tóòlù báwùsá jẹ tán kí Yorùbá ó dẹ̀gbà, Ìgbò kan lè járe tó bá tàsìkò wọn?
Àní kí ló wá.
Igbá ńlá wa ti dé lónìí, bàbá gbọ́nmigbọ́nmi kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ tún dé, baálé odò ìpínrín dé, ọba àwọn aṣọ ológbòjò tún wọlé dé, ọba ní láàrin àwọn eégún. Ètò Tiwa Lòṣèlú tún gbòde kan níkànnì àmì òjijì Lágẹ̀lú 96.7, gẹ́gẹ́ bí Ọlọ́run Olódùmarè bó ṣe kọ̀wé ẹ̀ láàárọ̀ yìí. Apá bíi irọ́ bíi irọ́ níjẹ̀jọ́ wípé ká lọ láyọ̀, ká tún padà dé kárìíra lónìí. Adúpẹ́ wípé Ọlọ́run ọba tí àádámọ̀ràn lé lọ́wọ́ tí jẹ́ kó wá sí ìmúṣẹ, ó tún sọ ẹ̀rọ wa tá a pa níjẹ̀jọ́ dòótọ́. Ẹ̀yin wà láyé, àwa náà wà láàyè tó wù wá ni ó bá tún di wípé pẹ̀kí ǹpẹ̀kí báyìí ni ọ̀rọ̀ ti àwa méjèèjì ń ló tún dà lábàkóra wa ní apá àbí ìpàdé ayọ̀ báyìí òun náà láàmọ́ ní láṣẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́, ìjọba àbílẹ̀ gbogbo tẹ́ ẹ ti ń tẹ́tí gbọ́ wa ò ní dàrú, ọdẹ kó wá wa kò sì ní rí ìdàrúdàpọ̀ bíi tí wù kó mọ̀ láṣẹ Èdùmarè. Lórúkọ Ọlọ́run Olódùmarè ọ̀hún ó ní mò ń kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò Tiwa Lòṣèlú níkànnì Lágẹ̀lú 96.7, òkè tó ga jòkè, láàfin funfun tí ọba Adébáyọ̀ Àkàndé tá a kalẹ̀ sí Fẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Lórúkọ gbogbo àwọn èèyàn tá a jọ ṣètò lónìí tí ó fi dùn tí gbọ́ngbọ́n fi kan sí, olóòtú àgbà fétò yìí òní Túndé Ọ̀làwúwo Alex Ferguson. Bẹ́ẹ̀ òun náà ni mo ti ní ọlọ́wọ́ bọ́tìnì ti àárọ̀ yìí tá a jọ mọ̀ tẹ́ tí ó fi dùn tí gbogbo ẹ̀ ó fi kú mú, Bí ìdodo ẹ̀fọn. Adémọ́lá Azeez Àsìzó ó ti dúró gbágbágbá lẹ́gbẹ̀ẹ́ mi, ó ń wò mí lójúlójú gẹ́gẹ́ bí áńgẹ́lì bí ṣe sọ ilé Ọlọ́run Olódùmarè. Bákan náà, ní ẹ̀ka àti social media, àwọn tí ó jẹ́ kẹ́ ẹ rí wa wò káàkiri àgbáyé lórí Facebook láàárọ̀ yìí, Ayọ̀mídé Lọ́sìn tó ń ti Ṣeun Ọbálànà, àwọn ni wọ́n ń bẹ nídìí kìnní ọ̀hún lọ́hún tó ń ti àwọn akẹgbẹ́ wọn yòókù. Lórúkọ gbogbo àwọn ikọ̀ wọ̀nyí, Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ́mọ àlè sọ́fà lórúkọ tí èmi ń jẹ́. Mo kí yín sí mèrè tẹ́lú, mo kí yín sí dùrùmọ̀ àwùsẹ̀, mo kí yín sí ọ̀wọ́nràn níbi tí eyín erin títí ìfọ̀n lálálá. Lórí ètò láàárọ̀ yìí, àti ọ̀pá bọ́hò àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lágbo òṣèlú tó ń ti èyí tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn èèyàn nílẹ̀ yìí, àtù láti ìwá títí tó ìdẹ́yìn láàárọ̀ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. A sì ti ní àlejò eléyìí tí ó jẹ́ èèkàn òṣèlú tí ń bẹ nínú ilé àgbàgbé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí Facebook, ẹ ti máa wojú àlejò wa tí wọ́n wà ń bẹ̀. Bẹ́yìn ò bá ti darapọ̀, ẹ lọ rí ṣàwárí Lágelú FM 96.7 lórí Facebook, Lágelú FM 96.7. Bẹ́ẹ̀ ṣe ń wò ń bẹ̀, òun náà ní kẹ́ ẹ bá wa share lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ fi èrò yín sọwọ́ sí wa torí pé n ta fẹ́ sọ láàárọ̀ yìí ó kan gbogbo wa lápapọ̀. Bẹ́ẹ̀ òun náà sì ló jẹ́ pé èrèdí kí òye ohun tí ó ti yé wa tó kù díẹ̀ kó lè yé wa tán kànga, òun náà la fi ń ṣe èyí. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ṣáájú kí n tó ṣe àfihàn àlejò wa àti ó kọ wọn gan fún ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa ní orí rédíò lásìkò yìí, òun náà ni wípé lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbé ìgbésẹ̀ kan lórí àbọ̀ ohun tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire, níbi tí àwọn ìka ẹ̀dá tí wọ́n ti lọ rí jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn gbé. Ṣùgbọ́n tá a dúpẹ́ pé Ọlọ́run Elédùmarè bá wa ṣe, wọ́n padà dóòlà wọn. Ìjọba òun ló wá gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ọwọ́ tẹ̀, nínú èyí tá a ti rí Abdulrasaq Umar tí wọ́n túmọ̀ sí Abu Khalifa tàbí Abu Khalid, tó ń ti Yunusa Musa tí àwọn èèyàn mọ̀ sí Yunusa bin Musa, àti Samsu Adamu Sani táwọn èèyàn túmọ̀ sí Abu Itisar, ni wọ́n pé ìjọba ó ti wọ́ wọn lọ sílé ẹjọ́, pàápàá jùlọ láti jẹ́ kí wọ́n jó lamba níwájú òfin lórí iṣẹ́ ìjínigbé búkúbúkú tí wọ́n lọ rí ṣe ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́, yàtọ̀ sí tí ìròyìn ti kọ́kọ́ sọ pé àwọn kan tí wọ́n mú lẹ́yìn tí wọ́n ti gba àwọn ọmọ àti olùkọ́ wọn padà tán, pé ọwọ́ tẹ àwọn mẹ́jọ kan, tó sì jẹ́ pé wọ́n pe àwọn kan, wọ́n rán wọn lọ sí ọ̀run àrèmọ́bọ̀ níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Èyí la tún gbọ́ ní tuntun tuntun tó jẹ́ ìgbésẹ̀ ìfìyàjẹni fún àwọn tí a jẹ ìwà alábi yìí tó ṣímọ́ lọ́wọ́, tó ṣímọ́ lórí. Eléyìí náà ni wọ́n fi mọ̀ kí àlejò wa tí wọ́n jẹ́ olórí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ọládẹ̀jọ Glory, káàbọ̀ sórí ètò Tiwa Lòṣèlú láàárọ̀ yìí. Ẹ bá wa kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbọ́ wa ní gbogbo ààyè eléyìí tí wọ́n wà ní àárọ̀ yìí.
Ẹ káàárọ̀ ẹ̀yin aráalé, a kú bójú ọjọ́ ṣeré. Orúkọ tèmi ni, bí atọ́kùn ṣe sọ, orúkọ tèmi ni Ọlálékan Glory, tí mo dẹ̀ sì jẹ́ ọmọ ẹgbẹ́ youth leader APC ní Ọ̀yọ́ State.
Ẹ ṣeun. Ẹ̀yin, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí báyìí. Lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, n tó dájú ni wípé ọ̀dọ́ tẹ́ ẹ jẹ́ yóò jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe le lára àwọn òbí àti gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí tó fi wáyé, pàápàá jùlọ bí ó sì jẹ́ pé àwọn ọmọlé ẹ̀kọ́ yìí àti àwọn olùkọ́ wọn, wọ́n lo ọjọ́ tó dín 4 péré ní 60 ọjọ́, tó jẹ́ pé oṣù 2 ó dín ọjọ́ 4 ni wọ́n fi lò nínú igbó, níbi tí wọ́n pé Bójú bá ń rọ̀, wọ́n ó da ọ̀rá bo àwọn mọ́lẹ̀ lábẹ́ igi kan bí tí wọ́n bá kó àwọn sí ni, pé àsìkò yìí ilẹ̀ ẹlẹ̀ nínú ebútú ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn wà tá a sì pàdánù ẹ̀mí àwọn kan sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tó ìmọ̀ àwọn ikọ̀ elétò ààbò tí wọ́n tún padà lọ rè ṣiṣẹ́ ìdóòlà fún àwọn èèyàn wọ̀nyí. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ tí a lò tán, èyí tó jáde látẹnu gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, níbi tó ti pè fún ìwádìí ọ̀rìn kìnìún tó jinlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, àwọn nǹkan tó ṣeé ṣe kó ṣokùnfà ẹ̀, bóyá àwọn èèyàn kan pawọ́pọ̀ tí wọ́n ran àwọn ìka ẹ̀dá yìí lọ́wọ́, bóyá nínú ìjọba, bóyá nílé iṣẹ́ ológun àbáwọn àyè míì. Gómìnà wa ké sí àwọn àjọ tí wọ́n jẹ́ ti àjọ ìṣọ̀kan àgbáyé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ ṣe ìwádìí eléyìí tí ó ní àkóyawọ́ tó gbọ̀ngbọ́n nínú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ìdí tí gómìnà fi sọ bẹ́ẹ̀ ni pé ká lè kí gbogbo ọmọ Nàìjíríà ó lè mọ bí ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀ gan, bí nǹkan ṣe lọ lọ́tún lọ́sì. Ṣùgbọ́n ní kété tí gómìnà sọ̀rọ̀ yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n pín sí méjì nípasẹ̀ èrò onírúurú tí wọ́n ń fi léde. Àwọn ọmọ Nàìjíríà kan wọ́n nígbàgbọ́ pé ntí gómìnà béèrè ohun tó tọ́ ni, ntí wọ́n wí pé kó ṣẹlẹ̀ ó yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ká wádìí ẹ̀ bó ti ṣe yẹ. Ṣùgbọ́n àwọn kan ń pé gómìnà ó mọ̀ọ́mọ̀ ó tọ̀wọ́ òṣèlú bọ̀ ọ̀rọ̀ ọ̀hún ni, pé bó o ní gómìnà ó ṣe tún máa pè fún eléyùn lẹ́yìn tí wọ́n ti jí ọmọ ìtàn, tí ìjọba sì ti ṣiṣẹ́ tó ń ti ikọ̀ elétò ààbò tí wọ́n ti gbà wọ́n padà wá sílé. Tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ ìgbésẹ̀ eléyìí tí ó jáde ní yàjóyàjó lánàá pé àwọn afurasí mẹ́ta nínú àwọn tí ọwọ́ tẹ̀ wọ́n ti ń lọ jó lamba níwájú òfin orílẹ̀-èdè Nàìjíríà, ojú wo ni ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC fi wo ọ̀rọ̀ òun ìbéèrè àti ìwádìí eléyìí tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n fi léde nínú ọ̀sẹ̀ tí a lò kọjá yìí?
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n rí àwọn ọmọ yẹn rescue, because tí kò bá kí n ṣe pé wọ́n rí àwọn ọmọ yẹn rescue, n tá à ń sọ ìkọlà la máa wí. A dẹ̀ fẹ́ bí Ọlọ́run pé àwọn tí ó lose ẹ̀mí wọn náà lórí ẹ̀, kọ́lọ́run wà pẹ̀lú wọn. But firstly, tí kò bá kí n ṣe pé wọ́n rescue àwọn ọmọ yẹn, Governor Ṣèyí Mákindé fẹ́ sọ di òṣèlú mọ́ wa lọ́wọ́ ni.
Lọ́nà wo?
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, because mi ò rí ibi tí odidi governor state tó máa wà in that kind of situation, tó dẹ̀ rí rescue from the federal government, tó lè máa ní guts láti fi lè máa sọ̀rọ̀ nǹkan báyẹn jáde fún àwọn aráàlú.
Gómìnà ò lẹ́tọ̀ọ́ láti pé n tó ṣẹlẹ̀ ẹ jẹ́ àfihàn àwọn aráàlú.
And ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Another thing ni pé kò kí n kò is out of place for a whole governor tó ní commissioners 14 and several special advisers kó dẹ̀ dúró wájú kámẹ́rà kó máa sọ̀rọ̀ nǹkan báyẹn. It speak very low of Governor Seyi Makinde.
Ó bu gómìnà kù láti béèrè pé ẹ ṣe ìwádìí ká mọ ohun tó ṣẹlẹ̀.
Ó bù wọ́n kù. Wọ́n máa kọ́kọ́ sọ pé kọ́ máa ṣèwádìí lọ́jọ́ UN. Àkọ́kọ́, UN is not an appropriate place to send that message to. That is to show you pé governor, I'm very sorry, that's not the right thing to do fún governor tó náà bímọ, tó dẹ̀ ní ìtara ọmọ. What is expected of a reasonable governor to do at that particular time ó ní pé government rescue àwọn ọmọ ẹ̀. Ok, báwo ni, kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé tí màá fi prevent kíní tí ò fi ní ṣẹlẹ̀ mọ́ nílùú mi? That is what a serious governor should be doing. Ẹ ti understand point mi? Kò kí n kò sí lára mandate mi mọ̀ bóyá ẹ ti ka mandate UN, United Nations. Kò sí lára mandate UN pé kàn intervene sí see that kind of matter, because we are sovereign nation. So it is now out of or out of out of out of I don't know, it is out of place for a governor to now say, okay, òun fẹ́ òun máa òun you want UN to do what in a situation tó jẹ́ pé àwọn ọmọ wà nínú bẹ̀yẹn for more than 50 something days? Ó fi ọjọ́ kan as a governor kó fi lọ wò wọ́n.
Gómìnà ò lè ńgbà tí ìṣe òṣìṣẹ́ ológun.
Ẹ jẹ́ kí No, ẹ jẹ́ kí n Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Ààrẹ Nàìjíríà náà ò lọ ọbẹ̀.
Ẹ sọ pé ààrẹ Nàìjíríà ò lọ bẹ̀.
Ààrẹ ò wọgbó, gómìnà ó sì wọgbó.
I can tell you categorically pé tó bá yẹ pé governor tó mọ nǹkan tó ń ṣe, tó mọ nǹkan tó ń ṣe, he should have been able to do more than what federal government did to it, because ìwọ gangan ló kàn lára. You shouldn't even be playing politics with it. 46 people, àwọn ọmọ kéékèèké, they are our future. O wan fi play politics? It's not done, and it is out of place fún odidi governor state kan wá go too low to that extent. Engineer Ṣèyí Mákindé ò ṣe dáadáa pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Ṣé ìgbésẹ̀ yìí bu gómìnà kù?
Ó bù wọn kù, ó bù what, ó bù wọn kù gan. Kò ṣe nǹkan tó yẹ kó máa jáde látẹnu governor. It is not a right thing to say. Nǹkan tó yẹ kí governor ṣe ni pé, ok, kíní ti ṣẹlẹ̀ o, Ọlọ́run ti ràn wá lọ́wọ́ o, báwo mo ṣe máa increase security in the state mi láti prevent reoccurrence of that situation? We shouldn't be playing politics with everything nínú country tá a wà yìí. South West la dẹ̀ wá yìí. It is nǹkan tó ṣẹlẹ̀ yìí is unusual. Kì í ṣe nǹkan tó jẹ́ nǹkan tó máa ń ṣẹlẹ̀. Ó ṣe jọ́dọ̀ wa ló ti ṣẹlẹ̀. It should not it's oh, àwọn Yorùbá, it should be something that tó yẹ kí ká wà very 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 kíní nípa ẹ̀, ká tiẹ̀ mú gbogbo òṣèlú, gbogbo nǹkan tó ń jẹ́ òṣèlú, ká mú kúrò, kí gbogbo wa dọwọ́ pọ̀. This is not about politics. It's not about APM, it's not about PDP, it's not about APC. It is about the life of the people. Àwọn tó mú lọ yẹn, ṣé wọ́n kọ́ sórí wọn pé APC àbí APM ni wọ́n? For governor to now come to the media after that kind of job tí president ṣe, kó wá wá sínú media, kó máa sọ pé kí wípé kó máa, it is out of place.
Ah, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà míì ń fi tí wọ́n ń fojú wò, pàápàá nígbà tí ilé asòfin àgbà ilẹ̀ yìí, Senate, tí wọ́n pe ẹ kan da ọ̀rọ̀ àwọn ṣèwádìí látọ̀dọ̀ UN nùjẹrẹ, tí iléeṣẹ́ ààrẹ náà takò ẹ, n tí wọ́n ń sọ ni pé ẹ̀rù ń ba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni.
Kò sí.
Wọ́n ní tí wọ́n ń bò gómìnà Ṣèyí Mákindé, bóyá ó ríran rí àwọn iṣẹ́ kan lẹ́yìn ìfimúfínlẹ̀ tó ṣe tó ń tú àṣírí àwọn kankan, bóyá tíjọba àpapọ̀ fẹ́ kó hàn dé.
Ah, mo máa ń sọ̀rọ̀ kan pé àwọn oníròyìn náà wà lára àwọn tó ń spread misinformation.
Ẹ ṣáà wò.
There was never a time tí wọ́n sọ pé bóyá irú nǹkan báyẹn ṣẹlẹ̀. It is, see, tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, it is not, it kò kí ń ṣe state, kò kí ń ṣe ẹnu kinní kan, not who ta ló nǹkan tí kinní fi ṣẹlẹ̀ ní state wa, ta ló cause ẹ̀ gangan? We are still going there. Tó bá yẹ pé governor wa, wọ́n fún àwọn local government ní financial autonomy, this thing wouldn't have happened.
Ṣe gómìnà ló wá fà á nípa ọ̀rọ̀ èyí ṣe jọ yìí, ìjọba àbílẹ̀ àtòmìnira rẹ̀ àti ìjínigbé ní oríire?
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Ó ṣe jọra wọn.
Ọ government tó súnmọ́ aráàlú ju local government ni.
A mọ̀ bẹ́ẹ̀.
Ṣe ti understand? So when I'm talking about local government autonomy, that is the closest government that to close mọ́ aráàlú. And tó bá yẹ pé this money are being directed to the right people, to the local government chairman, a máa lè avert irú situation yìí. I want to find out irú situation you now want to turn into politics. Àwọn náà bímọ now. It shouldn't be. Tá bá fẹ́ play òṣèlú, ẹ ká play òṣèlú. You shouldn't play politics with the lives of the people of the generation of the state. It's not done. Ó jẹ́ ẹni mo yín ká lòlò gan, ó ń ká mi lára. When I heard that press release tí mo ń wò báyìí, I couldn't cry. I couldn't even hold it.
Ọ̀dà, ẹ jẹ́ àwa tún ká wo apá àbí ká gbà pa àbí wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ wípé àwọn ò rí aburú nínú ìbéèrè gómìnà, pé ṣùgbọ́n àwọn lérò wípé àkókò tí gómìnà ń béèrè irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ látọ̀dọ̀ àjọ àgbáyé pé kí wọ́n wádìí hùn, pé àsìkò náà ló kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ń là á kó lè yé wa. N tí wọ́n ń sọ ni wípé Ní kété tí wọ́n ti jí àwọn ọmọ ń gbé ló yẹ kí gómìnà ó ti bọ́ òde kó ti pè fún irú ìwádìí báyìí, pé ọ̀rọ̀ ìbádùn gbà náà, pé kì í ṣe lásìkò tí ìjọba àpapọ̀ àtàwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n ti ṣe àṣeyọrí nípa dídòòlà àwọn ọmọ yìí. Ṣùgbọ́n Yorùbá náà ló wí pé kò sí ìgbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ́. Ojú wo lẹ fi wò yìí? A béèrè fún ìrànlọ́wọ́ ọrú ẹ̀ níbẹ̀rẹ̀, ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ yanjú, tá a rí àwọn ọmọ wa àtolùkọ́ wọn gbà padà, àwa béèrè fúnrú ẹ̀. Ṣe aburú kankan bẹ́ẹ̀ nú ẹ̀?
Oh, bí governor state kan, chief security state yẹn ni. It is to show you pé Governor Seyi Makinde ò mọ anything nípa rescue yẹn, which is very sad.
Tí wọ́n ń pe GOC ní ojoojúmọ́ gẹ́gẹ́ bí GOC ṣe sọ ń bàdàn.
Yes. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ ń pa ẹ̀ and àwọn náà dẹ̀ ní channel tó fi ń get information, tó dẹ̀ feel concerned as he has been portraying himself láti ìgbà tí kìíní yẹn ti ṣẹlẹ̀ wípé okay, òun monitor situation yìí, he shouldn't be asking this kind of question. Bí kéèyàn máa béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family ẹ̀, bó ṣe rí nìyẹn. Are you not aware in ab initio? Were you not informed? How would you be asking that kind of question nínú state ẹ as the chief security of that state? It is kò ṣe nǹkan tó yẹ tó dùn mọ́ni láti máa sọ. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run yọ àwọn ọmọ ìlú nínú kínní, because èmi gẹ́gẹ́ bí alára, mo lọ síbẹ̀, I couldn't even hold it. Mo sun ẹkún gbà tí mo débẹ̀ because of the situation tó ti fi àwọn parent ọmọ yẹn sí. I went there twice because of the situation tó ti fi àwọn ọmọ yẹn sí. And let's even talk about the area tó ti ṣẹlẹ̀ nípa
Kí ni ìgbà tẹ́yìn lọ, kí ni ẹ rí ní agbègbè ohun tẹ́ ẹ lérò pé bóyá ó lè ṣokùnfà irú tó ṣẹlẹ̀ yìí?
Ní agbègbè yẹn- Ah, God, ní agbègbè yẹn, tẹ́ bá débẹ̀, olóòtú, ẹ máa mọ̀ pé we are done in this state. Kò sí intervention state government kankan nínú agbègbè yẹn.
Tó wá ṣeé ṣe kán mọ̀ rọ̀wọ́ ìjọba ń bẹ̀.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, mi ò fi sọ̀rọ̀ òṣèlú. Yes, APC youth leader ni mí, but èmi náà bímọ, mo dẹ̀ lẹ́jẹ̀ lọ́rùn. Ìkéyàn náà dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ní Èsì Ẹ̀lẹ̀ and all the adjoining neighborhood tó wà ń bẹ̀ yẹn, ṣe you understand point mi? There is no single impact of the state government.
Tó sì ṣeé ṣe bẹ́ẹ̀.
The only tí n bá sọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa rò pé mò ń sọ̀rọ̀ òṣèlú ni. Mi ìfẹ́ sọ̀bọ̀ yín lẹ́ máa yẹ kí n sọ fún question tẹ̀bí mi. The only intervention tó wà ń bẹ̀ yẹn, the only intervention tó wà ń bẹ̀ yẹn, òun ni federal government intervention, rural electrification through REA agency. Wọ́n provide iná fún wọn, solar light fún wọn, a very vast one.
Wọn ò wá rọ́wọ́ ìjọba ìpínlẹ̀ rárá.
Kò sí ọwọ́ ìjọba ìpínlẹ̀ rárá nínú ibẹ̀ yẹn. All true, kò sí ẹyọ kan. The only thing, let me give you an example. We went there with our team, city boy team. A lọ provide health equipment.
Àwọn nǹkan èlò ìlera.
Yes, ìlera fún àwọn, because àwọn ìyá wọn, first time tá a kọ́ lọ síbẹ̀, àti pé they are in a very bad state. A dẹ̀ pé what can the government do to even help these people tí wọn ò ní kú káwọn ọmọ wọn gan tó dé? And nǹkan tá a lọ provide fún wọn, it's worth ₦77 million. I can show you pictures, it's online. Wípé a dẹ̀ gbé àwọn onímọ̀ ètò ìlera pẹ̀lú kábíyèsí wọn, a gbé síbẹ̀ pé kán máa ṣe test fún wọn, kán dẹ̀ máa try láti bá wọn sọ̀rọ̀ pé àwọn ọmọ wọn ń bọ̀. We went there, a fẹ́ kó gbogbo equipment yẹn, a fẹ́ kó sínú health center tí Abiola Ajimobi ṣe síbẹ̀. That's the only thing tó wà ń bẹ̀. Health center yẹn, it is in a very bad state too.
Ẹ mọ̀ ẹ mọ̀ nílò àti ṣèwádìí ìyún jinlẹ̀.
Because kò sẹ́ni tó ń lọ bẹ̀, tó ń lò.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ ti ṣe àgbéǹde àwọn ilé ìwòsàn alábọ́dé, health centers, káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́.
It is a big lie. I'm telling you the fact.
Ẹ rírú ẹ̀ lóríire.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Èmi lọ síbẹ̀, mi ò sọ third party information fún yín. I went there and the information I saw there is what I'm saying right now. We couldn't, a lè drop gbogbo ètò, gbogbo kìíní yẹn, a lè drop ẹ̀ sínú health center yẹn. We needed to take it to the palace. A ní láti gbé lọ sí palace pé ọba, ọ̀dọ̀ yín ṣáà save, ẹ jẹ́ kí wọ́n máa gba ètò ìlera yìí, and we handed it over to the king in the palace.
Ẹ rí ibi tẹ́ ẹ lè kó sí ààfin lọ.
There is nothing.
Nǹkan tí mo ń sọ yìí, the PDP in the state, the government of the day are listening to me. They should go and confirm. The people in the state are listening to me. They should go and confirm in SLA. They should go and do their findings. Anything tí bá máa sọ bí báyìí, I talk with fact and figure. I don't play politics with people's life. Politics máa tán, èèyàn ló máa kù. A lè wá sọ politics di kíní. Politics is nothing tá a bá ka àwọn aráàlú kún. Now tell me, as a governor, you are asking the federal government, òun bí wọ́n nínú ìbéèrè yẹn after tó ti rescue wọn. As a governor, didn't you do any reconnaissance survey after that rescue? As a governor, even if you cannot direct the police, you cannot direct the army, can't you use àwọn Àmọ̀tẹ́kùn? Can't you use them to gather your information? Ah, it is not done.
Ṣé ẹ lérò wípé torí gbogbo ohun tá à ń sọ yìí, ẹ má gbàgbé pé nínú iṣẹ́ ìdóòlà yìí, àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀ o, ṣé wọn ò lè rí àwọn nǹkan kan tó ṣókùnkùn tí wọn ó máa fàbọ̀ padà wá jẹ́ gómìnà kó jẹ́ yìí gan ló bí ìgbésẹ̀ gómìnà yìí?
Ẹ má atọ́kùn, ẹ má jẹ́ ká ṣòṣèlú pẹ̀lú àwọn aráàlú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo tí mo dẹ̀ ń sọ, tó bá jẹ́ irọ́ ni mo fi ń pa, kọ́ ló ń dá mi lẹ́jọ́. It is not because torí pé àwọn wá bò àwọn máa parọ́ mọ́ governor. Ah, governor yìí, ó kù díẹ̀ káàtó fún wọn. Wọn ò ṣe dáa. Engineer Ṣèyí Mákindé ò ṣe dáadáa lórí ọ̀rọ̀ yìí. Bí àwọn ọmọ yẹn bọ́n ṣe rescue àwọn ọmọ yẹn, he should be the first person láti contain gbogbo anything tó bá máa cause side attraction. Now you are now calling, you want to call the UN for what?
Ṣùgbọ́n ṣé kò tó ṣé ò tó láti sọ wípé ká pariwo ẹ̀, ká wádìí ẹ̀, tá a bá wò ó tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó tóbi báyìí, irú ẹ̀ ò ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lóòótọ́?
Kò ṣẹlẹ̀ rí.
Látẹ̀yìnwá agbó oríṣiríṣi, agbọ́ gàngàn, A sì ń gbọ́ pé wọ́n ń jí èèyàn kọ̀ọ̀kan kankan gbé.
Ẹ má tún wá gbàgbé, ẹ má gbàgbé. Ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sólé. Ẹ má gbàgbé pé governor yìí, ṣe Governor Ṣèyí Mákindé yìí náà ló stand against memorandum of tó yẹ kán fi create state police. Tó bá pọ́n ti create ẹ̀gbá yẹn, ṣàmàmà ní irú situation. It was among the governor that stood against it.
Ṣégbà tí wọ́n ti wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò buwọ́lù ńgbà náà?
He didn't, he did not.
Nígbà àkọ́kọ́ ṣáájú eléyìí.
Nígbà àkọ́kọ́ ṣáájú eléyìí. There are so many mistakes this governor has made in the name of playing politics at the detriment of people's life. It's not done that way.
Ọ̀dà.
Kì í ṣe bó ṣe ń ṣe nǹkan nìyẹn.
Kó tó di pé a lọ sójú ọjà, tá a dé, tá a tún tẹnubọ àwọn ọ̀rọ̀ míì tó tún ṣe pàtàkì bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n kí òǹwòye wa lórí ètò, Alàgbà Rájí Adébáyọ̀, táwọn náà ti darapọ̀ mọ́ wa. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò Tiwa Lòṣèlú.
Ẹ ṣeun olóòtú, a kí yín ní tilé toko ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ Lágelú 96.7, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní í di, ẹnu táwa náà tẹ́ fi ń sọ̀rọ̀ kò ní í ya. Àwa kí wa pé ojúmọ́ ire ló mọ́ wa lónìí, ire owó, ire ọmọ, ire àlàáfíà àti àìkú tí í ṣe baálé ọ̀rọ̀ ni yóò mọ́ wa lénìí àti ọjọ́ ayé wa gbogbo.
Àṣẹ o. Àṣẹ o. Tó a ṣe báyìí, àwa àti Ọ̀gbẹ́ni Ọlálékan Glory, Ọ̀yọ́ APC youth leader náà la ṣèjọ wà lórí ètò tá à ń pẹ̀kẹ́ lu àwọn ọ̀rọ̀ eléyìí tí ó ń wáyé ní agbo òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ níbi tí nǹkan dé dúró lásìkò yìí. A lọ sójú ọjà náà ká múṣẹ́ ẹbẹ̀ jẹ́. Nígbà tá a bá padà dé, gẹ́gẹ́ bí aráàlú tí kò ṣòṣèlú rárá, Alàgbà Rájí Adébáyọ̀ wọn bá wa fojú wo ọ̀rọ̀ tó jáde látẹnu gómìnà àti èrò tiwọn gẹ́gẹ́ bí aráàlú lórí ẹ̀. Ẹ kú kalẹ̀, Tiwa Lòṣèlú ń tẹ̀ ẹ́ síwájú. Ìkànnì Lágelú FM lẹ́tí ń tẹ́tí gbọ́ wá.
Tiwa Lòṣèlú, Tiwa Lòṣèlú lórí Lágelú 96.7 FM pẹ̀lú Ṣínà Láyọ̀.
Lagelu FM 96.7.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Me and Maggi so good together.
Ẹ̀hẹ́n, ọ̀nà ti wá sí, ọ̀nà ti là, ohun tó ń pa wa láyà ti kúrò ń bẹ̀. Ìrìn àjò sílẹ̀ mímọ́ Israeli àti Jordani, iléeṣẹ́ tó mójúlẹ́jà bí You Fit Fly ò wọ́pọ̀. Ó tún ti wá tó àkókò láti lọ sórílẹ̀-èdè Israeli àti Jordani nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ CAC Covenant of Mercy, májẹ̀mú àánú, lábẹ́ ìdarí Prophet Taiwo Abel Ojo.
Ta ló já ire gbà?
Who have done goodness?
Tó fi ogun rọ́pò.
And replaced it with battle.
Ó yẹ gba ire.
Receive your goodness.
Ọjọ́ 22 títí di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2026 nírìn àjò alágbára yìí máa wáyé pẹ̀lú àjọṣepọ̀ You Fit Fly nínú ìrìn àjò ẹ̀mí tí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ti máa wáyé lórí onípòjìpò, tí òjò àánú àti ìbùkún sì máa rọ̀ sórí gbogbo wa. Yàrá ìdájú pé o kàn sí You Fit Fly ní gbogbo ẹ̀ka ọ́fíìsì wọn tó súnmọ́, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09023460310 àti 09078680206. Ẹ má gbàgbé pé You Fit Fly mojúlẹ́jà hotel reservations, hotel booking tó fi mọ́ airport transfer. Ìrìn àjò sí Israeli àti Jordani pẹ̀lú bàbá Abel Taiwo Òjó, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn, ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágbára ò láfiwé òhe.
Bẹ́ẹ̀ni, Africa Gem Aba kò yẹ kó dìgbà tá ìsàn bá dáni gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi Africa Gem Aba lárọ̀ọ́wọ́tó wa. Africa Gem Aba kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára tá a nílò láti máa wà lálàáfíà. Ó mú oúnjẹ dà nínú ẹni, ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Aba lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Ó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Aba ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ, ẹ pè 08037652404. Africa Gem Aba, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
Happy 48th anniversary!
For 40 years, God has been faithful. Through every prayer answered and every life transformed, His grace has remained constant. Now, with grateful hearts, we're celebrating 40 remarkable years of God's faithfulness. Join us from July 20th to 26th as we celebrate our 40th anniversary with services daily at 5 p.m., vigil on Thursday at 10 p.m., and Thanksgiving service on Sunday, July 26th at 10 a.m. Sing, Fortified by Grace. Ministering, Pastor Dr. Henry Ojo, Pastor Dr. J.D. Onogua, Reverend Dr. Mrs. Funke Adetuberu, Reverend Gbade Ogunlano, Prophet Caleb Oladina Olulade, Baba Adura AK-47, Evangelist Elijah Akintunde, and other anointed ministers. Hosted by Prophet T.A. and Evangelist Joyce Arabambi. Venue, at Church Auditorium, CAC Reformation Land, Adesina Bus Stop, Olunloyo Akoran Road, Ibadan. And you can join us live across all our social media platforms. Come and celebrate with us.
FM Media Academy. Níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy. Níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08071124000, 08071124000.
Splash FM Media Academy ṣíṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Lagelu FM 96.7.
Tiwa lòṣèlú, Tiwa lòṣèlú lórí Lágelú 96.7 FM pẹ̀lú Ṣínà Láyọ̀.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
October 1st nọ́tọ̀wọ́ bọ̀wé òmìnira wa, àwọn òyìnbó amúnisìn bá gbọ̀nà lù wọ́n lọ.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
October 1st nọ́tọ̀wọ́ bọ̀wé òmìnira wa, àwọn òyìnbó amúnisìn bá gbọ̀nà lù wọ́n lọ.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
A kí yín káàbọ̀ padà sórí ètò Tiwa Lòṣèlú níkànnì Lágelú 96.7, òkè tó ga jòkè ní ààfin tí ọba Adébáyọ̀ Àkàndé Alágbàlá òkè ta kalẹ̀ sí Fẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Kó tó dípa lójú ọjà, mo pé a ó kọjú sí ọ̀dọ̀ alàgbà Rájí Adébáyọ̀ kó tó dípa padà sọ́dọ̀ ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alàgbà Rájí Adébáyọ̀, ohun tó dájú ni pé ẹ̀yin náà tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tó jáde látẹnu gómìnà nípa ìwádìí tí ó fi ké sí àjọ ti ìṣọ̀kan àgbáyé pé kí àwọn iléeṣẹ́ lájọ-lájọ rẹ̀ tí wọ́n lè ṣe ìwádìí lómìnira, kí wọ́n bá wa ṣàgbéyẹ̀wò ohun tó ṣẹlẹ̀ ní oríire, àwọn nǹkan tó ṣokùnfà rẹ̀, àwọn wo ló ṣeé ṣe kí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Gómìnà sì sọ nǹkan kan pé òun ò ṣe èyí láti tàbùkù àwọn ikọ̀ elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tàbí àwọn iléeṣẹ́ ìjọba tó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ ń bẹ̀, ṣùgbọ́n ọmọ Nàìjíríà wọ́n nílò láti mọ òdodo nípa bí nǹkan bó ti ṣe ṣẹlẹ̀, kó tó wá di pé ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí fi ojú wò ó ní oríṣiríṣi ọ̀nà. Àwọn kan pé gómìnà lẹ́tọ̀ọ́ láti béèrè irú tó béèrè, bẹ́ẹ̀ làwọn kan pé gómìnà tún tọwọ́ òṣèlú bọ ọ̀rọ̀ yìí, pé ntí bá ń bẹ ní agbo òṣèlú kí gómìnà ó jẹ́ kó jẹ́ tòṣèlú, Èyí tó kan aráàlú yìí kí wọ́n mójútó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ aráàlú. Àwọn kan tiẹ̀ pé ìpìlẹ̀ ló yẹ kí gómìnà ó ti pè fúnrú ìrànlọ́wọ́ àjọ UN yẹn, kì í ṣe irú àsìkò yìí. Ṣùgbọ́n yóò bá pé kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi yí, so ti pẹ́ jù láti gbérù ìgbésẹ̀ yẹn, àti pé aburú wo ní ń bẹ́nu kí gómìnà ó bọ́ta ní yanya kò sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ jáde hùn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olórí elétò ààbò ní ìpínlẹ̀ rẹ̀.
Ẹ ṣeun olóòtú. Ojú tí èmi á fi wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mi ní sọ pé òṣèlú ò tí ì wọ̀, ṣùgbọ́n mi wá ní sọ pé òṣèlú tó wọ̀ bóyá láti ọ̀dọ̀ gómìnà ni tàbí ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀, nígbà tí wàhálà ajínigbé tó ṣẹlẹ̀, a rí i pé gómìnà Èkìtì nígbà kan, Ayọ̀ Fáyọ̀ṣe, ó fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ yìí pé bóyá àwọn pé àwọn ṣàmọ̀ àwọn tó wà ń díẹ̀ wọ́n ṣe gbọ́ ọjà tó tí ogun ẹ̀ di awuyewuye ń gbà yẹn. Ṣùgbọ́n ẹni tí bàtà bá ń ta lẹ́sẹ̀ níwọ̀n bí tó ti ń ta òun, bóyá nítorí irú wàhálà tó wà ńlẹ̀ ńgbà yẹn, gómìnà ò lè fi bẹ́ẹ̀ àwọn iye nǹkan kan tí gómìnà ò lè ṣe nígbà tí wọ́n jí àwọn ọmọ yìí gbé. Ìgbà tán wá gbà wọ́n sílẹ̀, nípa pé ibi tí mo ti sọ pé ọ̀rọ̀ òṣèlú ti ń wọ̀ ni pé gbogbo ìgbà tí wọ́n ń ṣe akitiyan láti gba àwọn ọmọ àti olùkọ́ yìí sílẹ̀, àwọn a rí i pé ọ̀rọ̀ ò fi bẹ́ẹ̀ gùn mọ́yán láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ lórí pé kán jọ ṣiṣẹ́ pọ̀. Oríṣiríṣi accusation, counter accusation là ń rí láti ibi méjèèjì. So tí ẹ̀yìn ìgbà tí a wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n gba àwọn ọmọ yìí sílẹ̀ àti àwọn olùkọ́ wọn, èmi ò fi bẹ́ẹ̀ rí nǹkan tó burú morally wípé kí gómìnà tàbí ẹnikẹ́ni kó pe ẹni tó ṣe pé independent body tí ò sí nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí tí ò sí nínú ìjọba àpapọ̀, tó dẹ̀ ṣe pé lára àwọn ẹ̀tọ́ wọn náà wọ́n lè ṣe irú ìwádìí báyìí. Èmi ò rò pé nǹkan tó burú wà ń bẹ̀ nípa pé kí gómìnà kó pè wọ́n wípé kí wọ́n wá bá wọn ṣe ìwádìí bí independent body. Mi ò dẹ̀ rò pé ìgbà àkọ́kọ́ rè. Tá a bá máa rántí láyé Chibok tán kó àwọn ọmọ Chibok gẹ̀, lóòótọ́ ààrẹ ni Jonathan tóró náà pè fún rúpè báyìí nígbà náà pé kí ìrànlọ́wọ́ kó wá láti ọ̀dọ̀ àwọn ìjọba àgbáyé lórí ọ̀rọ̀ àwọn ọmọ náà. Tá a bá dẹ̀ tún wò ní àìpẹ́ yìí náà tí ò tí ì jìnnà, nígbà tí wàhálà ṣẹlẹ̀ ní ọmọlé aṣòfin àgbà kan, obìnrin tóun àti Senate President tí wọ́n jọ ní issue lórí ọ̀rọ̀ wọ́n fẹ̀sùn kanra wọn níbẹ̀. Irú obìnrin yìí náà, òun náà gba Àpótí, bẹ́ẹ̀ ni, òun náà gba UN lọ wípé kí wọ́n wá bá wọn ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ẹ̀sùn tó ń fi ń kan Senate President ńgbà yẹn àti eléyìí tí Senate President tí wọ́n fi ń kan òun náà, kí independent body náà kó wá bá wọn ṣe ìwádìí lórí ẹ̀.
Natasha Akpoti.
So eléyìí àti rí president méjì, ṣùgbọ́n nǹkan tí òfin sọ ni pé bóyá ààrẹ orílẹ̀-èdè ló ní agbára láti lè kọ́ fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn, láti lè béèrè lọ́wọ́ international organization láti lè wá ṣe ìwádìí. Tá a bá fẹ́ sọ constitutionally, pé tá a bá fẹ́ sọ morally, eléyìí tí gómìnà sọ yìí, èmi ò rò pé torí irú nǹkan bẹ́ẹ̀ yẹn gan, ibi tó ti dáa jù ní pé wọ́n á wẹ gómìnà mọ́ tàbí tó àyè pé ó mọ̀ nípa ẹ̀, wọ́n á dẹ̀ wẹ ìjọba àpapọ̀ náà mọ́ tàbí táwọn náà bá, torí pé irú àwọn eléyìí wọ́n lè gbè sí ẹ̀yìn ẹnìkankan nínú àwọn méjèèjì. Ṣùgbọ́n èmi rò pé tí bóyá ẹni tẹ́rù bá wá ń bà àkòsí yẹn tó gbà tí wípé èmi dẹ̀ mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni tó lè sọ. Àwọn tó bá ń sọ pé bóyá stage work ni àbí plan work ni, irú onítọ̀hún ò mọ̀ nǹkan tó ń sọ, nítorí pé ṣé wọ́n wàá máa fi ẹ̀mí èèyàn ṣe stage kinní kan? A rí pé àwọn olùkọ́ méjì ni ó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ.
So ṣé wọ́n á fẹ́ plan ẹ̀, ṣé wọ́n wàá mọ plan ẹ̀mí ẹlẹ́mìí mọ́ irú nǹkan tó ṣẹlẹ̀ gbogbo pé wọ́n plan àbí wọ́n plan pé kínní? Èmi ò rò pé ìyẹn ká gbé sẹ́gbẹ̀ẹ́, ọ̀rọ̀ tí ò mú ọgbọ́n wá nírú ẹ̀. Ṣùgbọ́n pé kán wá ṣe investigation, ẹja tún wá wò, ẹ worú àwọn mẹ́ta tí wọ́n tún náà kó lọ ilé ẹjọ́. Nínú ẹ̀sùn 10 tán fi kàn wọ́n, wọ́n fi ẹ̀sùn ìpànìyàn sí o, nítorí pé àwọn ará bíṣà náà pa àwọn olùkọ́ méjì.
Mẹ́ta gan làwọn olùkọ́, wọ́n ti kọ́ gbẹ̀mí ẹnìkan sínú ilé ẹ̀kọ́ kan kó tó wá di pé wọ́n gbẹ̀mí àwọn méjì lákàtà wọn.
nínú Nígbà tán tẹ̀ wá kó wọn, ẹ̀sùn tán fi ń kàn wọ́n, ẹ̀sùn kò tí ẹ̀ eléyìí tí ò tún fẹ́ jọ mọ́ ẹ̀, á ní wọ́n jiyàn gbé, wọ́n ṣe kínní, ẹ̀ ń fẹ́ sun illegal mining. Illegal mining wà nú ẹ̀sùn tán fi kàn wọ́n. Illegal mining tán ń sọ gan kì í ṣe nípínlẹ̀ Ọ̀yọ́, Niger náà ti ń ṣe illegal mining. Wọ́n fi ẹ̀sùn wípé wọ́n ń pàdé àpò pọ̀ láti jí ọmọ gbé, láti ṣe kíná, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí inú ẹ̀sùn yẹn. Ó yẹ kán fi síbẹ̀ pé ẹ̀sùn pé wọ́n jọ pawọ́pọ̀ láti gbẹ̀mí olùkọ́ méjì àbí mẹ́ta. So nítorí irú èyí, gbogbo orú nǹkan báyìí náà á máa jẹ́ kí èèyàn máa ní iyèméjì. Àwọn tí gbogbo èèyàn mọ̀, àwọn ẹ̀sùn tẹ̀tẹ̀ fi ń kàn, torí irú ẹ̀sùn tán fi ń kàn wọ́n yìí nísìn, mi ò rò pé ẹ̀sùn pé kí wọ́n lè jẹ̀bi ikú ó wà nú ẹ̀ nínú ìjìyà nǹkan tí wọ́n fi jẹ wọ́n. Ẹni tó bá dẹ̀ ti pààyàn nínú òfin Nàìjíríà, dandan ni. Bóyá àwọn eléyìí tán wá mú yìí, bóyá kí wàá ṣàwọn ni wọ́n jí àwọn ọmọ gbé ni àbí nǹkan kan àtún. Nítorí ẹ̀ ló yẹ ṣe pé ìwádìí ó yẹ kí ìwádìí gùn dáadáa, tí ò ní ṣe pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ìjọba àpapọ̀ ní oṣù àti àbá rí ẹni tí ò kàn lọ́wọ́ lẹ́sẹ̀ tó yẹ pé wọ́n dẹ̀ ní ẹ̀tọ́ láti lè ṣèwádìí. Èmi ò rò pé nǹkan tó burú ó wà nù pé ká pè wọ́n pé kí wọ́n bá wa ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà.
Ẹ ṣe. Ọ̀pọ̀ èèyàn ń sọ pé ìjọba àpapọ̀ àbí ká pé ẹgbẹ́ òṣèlú APC ti ń ṣèjọba ilẹ̀ yìí, ní kété tí gómìnà Ṣèyí Mákindé ti sọ ọ̀rọ̀ tí wọ́n sọ síta yìí ní ìbẹ̀rùbojo ti dé bá wọn. Kí ni ó mọ̀ bá gẹ́gẹ́ bí aráàlú tí ẹ̀yin ìṣòlóṣèlú báyìí, tá a bá kọjú ìbéèrè sí ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, ọ̀tọ̀ ní báwọn ó ṣe dáhùn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aráàlú, kí ni ń ba ìjọba àpapọ̀ náà lẹ́rù tí wọ́n fi sáré ń takò ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ̀hún, àbẹ́ lérò pé ìbẹ̀rù kọ́?
Nǹkan tèmi ń rò, mo ti sọ láti lẹ̀ pé gbogbo ẹ̀ ó ti di ọ̀rọ̀ òṣèlú. Àkíndó ṣé ìjọba, èmi ò rò pé ìbẹ̀rù lè wà fún ìjọba àpapọ̀. Àwọn kọ́ náà kó ọmọ, àwọn kọ́ náà kó olùkọ́. Ṣùgbọ́n bóyá nǹkan tí mo rò ní pé ṣe nípa immediately tán gba àwọn ọmọ yìí sílẹ̀, ọ̀nà méjì ni tá a bá ń tẹ̀lé dáadáa. Ọ̀nà kìíní ni pé ìgbà tí ìjọba àpapọ̀ tí wọ́n fi ìwé léde pé wọ́n ti gba àwọn ọmọ yìí sílẹ̀, wọ́n dárúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́ pé bóyá àwọn jọ ṣiṣẹ́ pọ̀ ni. Ọ̀nà kejì ni pé kété tán ṣe gbà wọ́n yìí náà, ìgbà tí obìnrin tó ṣe pé òun ló jẹ́ agbẹnusọ fáwọn tán kó tó ń sọ̀rọ̀, ìgbà tí ó sọ̀rọ̀ tó ní ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ tún bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyá yìí náà ò tún mẹ́nu bà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. So èmi wá rò pé bóyá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá dẹ̀ ṣe ń gbọ́, a gbọ́ pé àwọn elétò ààbò wọn náà bíi Àmọ̀tẹ́kùn, àwọn local kínní, wọ́n jọ ṣe iṣẹ́ pọ̀ láti ṣe irú ìgbà àṣeyọrí So tó bá ṣe pé àwọn independent investigator tó wá wà ń bẹ̀ tí wọ́n wá ṣèwádìí, bóyá gbogbo ibi tí ìjọba àpapọ̀ tó fẹ́ fi èrò ní o tó rà mọ̀ wípé bóyá ibi tí ìjọba
ìdóòlà yìí. pé bóyá gómìnà ní ti ń rí.
Bẹ́ẹ̀ ni, bóyá àwọn ìjọba àpapọ̀ wò ó pé tí wọ́n bá bẹ̀rẹ̀ individual, tó bá ṣe pé independent investigator ló fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, bóyá gbogbo ìlàkàkà tí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ṣe, bóyá wọn ò mú jáde níbẹ̀ náà ṣe wò pé irọ́ àti ẹ̀fẹ́ jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sẹ̀ kó gba oríyìn kankan nípa irú nǹkan báyìí. Torí mi ò lè rò pé ìjọba àpapọ̀ ní ònìkan wá kó ọmọdé bí pàwọ́ ní pé ẹ̀rù ń bà wọ́n lórí ẹ̀, wọ́n lè ṣe irú. Èmi ò rò bẹ́ẹ̀ pé ó lè rí bẹ́ẹ̀, torí tó bá jẹ́ bẹ́ẹ̀, Tó bá jẹ́ pé wọ́n lè nìkan pààyàn nǹkan yọ ká ní bọ́n ṣe lọ tán bọ̀ tí ẹ̀mí kankan ò bá lọ, kò sí nǹkan tá a lè sọ. A lè sọ pé ọ̀rọ̀ òṣèlú ni pé àwọn kan ló kó wọn sí, àwọn kan ló gbà wọn. Bí ẹ̀kan tó ti la ẹ̀mí lọ, ó ti ju ọ̀rọ̀ òṣèlú lọ pé bóyá ìjọba kan ló kó wọn, ìjọba kan ló gbà wọn, ó ti jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe. Ẹ̀yin, mo fẹ́ kí a tún wo bìkan torí oríṣiríṣi àwọn nǹkan làwọn èèyàn ń hun láàrin ìgboro, tó sì jẹ́ pé pàtàkì ẹ̀, pàápàá pàtàkì ìdí tí iléeṣẹ́ rédíò tí ń gbóhùnsáfẹ́fẹ́ fi wà ó ní láti jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn sáwọn bíi tó jẹ́ jújù kan tí àwọn èèyàn lè mọ gbé kiri. Àwọn nǹkan tí ó jọra àtèyí tí ò jọra, àwọn èèyàn tó pọ̀, wọ́n fi wéra wọn. Lẹ́yìn tọ́rọ̀ yìí jáde tán láwùjọ òṣèlú, àwọn kan ń bi gómìnà Ṣèyí Mákindé pé gbogbo owó local government, ṣé wọ́n pé kí wọ́n wá ṣèwádìí ẹ̀? Àwọn míì tiẹ̀ mẹ́nu bà ọ̀rọ̀ Bódìjà pé ₦30 billion kan, pé ṣe bí gbà tí gómìnà rí i pé ìṣẹ̀lẹ̀ búgbàmù wáyé ní Bódìjà ni wọ́n sáré lọ sọ́dọ̀ ààrẹ láti lọ ṣàlàyé ní tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ fún wọn, tó sì fi di wípé ìjọba àpapọ̀ ńgbà náà wọ́n fi owó ìrànwọ́ ₦30 bílíọ̀nù ṣọwọ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìrànlọ́wọ́ àwọn èèyàn tí nǹkan wọn bàjẹ́ ní agbègbè Bódìjà ńgbà náà. Àwọn kan tún padà mẹ́nubà pé kí wá lóde tó le lásìkò yìí fún gómìnà Ṣèyí Mákindé láti lọ́ọ́ rèé fi ọ̀rọ̀ tó ààrẹ létí nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé ti oríire ń tó yìí, jẹ́ pé títí táwọn máa ń fi wà ń bẹ̀ tí wọ́n fi jáde, gómìnà ò lọ rèé bá ààrẹ ṣe ìpàdé lórí ọ̀rọ̀ ọ̀hún pé kó fi ọ̀rọ̀ tó ààrẹ rẹ̀ létí kí wọ́n sì jọ jùmọ̀ jọ pété pé báyìí làwọn ó sì jọ rin ìrìn àjò ọ̀hún. N tí àwa ń wò látòkè ta ni pé èyí ṣe jọ yìí, à á ṣe é fi ìṣẹ̀lẹ̀ Bódìjà wé eléyìí tí ó ṣẹlẹ̀ ní oríire, pé ó yẹ kí gómìnà ó pè fún ìwádìí irú oní 30 billion owó local government bí wọ́n ṣe pè fún toríire. Ṣé kì í tún ṣe wípé wọ́n ń dọ́gbọ́n òṣèlú? Ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹni tó jẹ́ olóṣèlú láàrin wa, káwọn kọ́kọ́ fojú wò ó bíi ti olóṣèlú, ká tó tún fojú aráàlú wò ó látọ̀dọ̀ alàgbà Rájí Adébáyọ̀. Àmọ́ bí tí mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ gan ni pé kí ni ń ba ẹgbẹ́ òṣèlú yín lẹ́rù nígbà tí gómìnà Ṣèyí Mákindé sọ kò sí àárín yín, tẹ́yìn náà wá fọ́nká bí ìjà lọ, tó jẹ́ pé ṣe lẹ́ ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ pé kí ló dé? Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ṣe, ó dàbí pé ọkàn yín léwọ̀n láwọn apá àbìkan lè bá bẹ̀rẹ̀ sí sísá kójókójó kójókójó òkè. Kí ni ń ba ẹgbẹ́ òṣèlú APC àtijọba àpapọ̀ lẹ́rù láti fààyè gba ìwádìí tí gómìnà Ṣèyí Mákindé nípínlẹ̀ Ọ̀yọ́ béèrè fún?
Ẹ ṣe, olóòtú. Question yẹn ó pa mí lẹ́rìn gan, torí kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Bẹ́mi tún ṣe rí, mo rí pé tẹ bá wo percentage àwọn tó ń really down sórí ọ̀rọ̀ yìí, kò kì í ṣe àwọn ẹgbẹ́ òṣèlú wa ló ń dáhùn, àwọn aráàlú ló ń dá Governor Ṣèyí Mákindé lóhùn, because ẹ ṣáà ti rí pé PRO state kó dá wọn lóhùn sí, aside from the press release tí wọ́n release láti national. So there is nothing like that. But tẹ bá dẹ̀ wò náà, the question táwọn èèyàn ń béèrè, ó raise consciousness yẹn pé why tí Governor Ṣèyí Mákindé ò ṣe tètè lọ bá president bọ́n ṣe lọ nígbà tí Bódìjà, tí ò bá kí n ṣe pé at a particular time tí federal government jáde pé okay, wọ́n gba 30 billion, ta ló kó àkùsẹ́ni tó mọ̀ pé Gómìnà Ṣèyí Mákindé ti gba irú nǹkan báyìí? And he requested 50 billion, 30 billion náà fún wọn, and that 30 billion, kò sí nǹkan tó ń fi ṣe. So ó ní wọ́n ní ẹrù ní inú kíní wọn tó fi ń béèrè irú question yẹn after, àti wọn ò dẹ̀ fi lè lọ bá ààrẹ during that time, if truly wọ́n fẹ́ wọ́n wá sincere pẹ̀lú question tó ń béèrè after tí kíní yẹn ṣẹlẹ̀. So èmi ò kà kún pé ọ̀rọ̀ tó yẹ ká máa gbà bí a ní gbàgbọ́ tí lọ́rọ̀ ilé. Ó ti show sí gbogbo wa pé Governor Ṣèyí Mákindé ò wá sincere pẹ̀lú nǹkan tó ń ṣe fún wa lọ́yọ̀ọ́ State. Tó bá yẹ pé wọ́n wá sincere, kò sí ṣé ẹnìkan ló kọ lẹ́tà fún wọn, àbá rẹ̀ ló kọ lẹ́tà sí wọn nígbà tí kán tó lọ bá wọn ní nígbà tí ìjàmbá tó ṣẹlẹ̀ ní Bódìjà tó ṣẹlẹ̀. So kò ṣe nǹkan tó yẹ ká máa deliberate gan.
Honestly speaking, kò í ṣe nǹkan tó yẹ ká máa deliberate because ó look absurd tá a bá ń deliberate irú nǹkan báyìí, bí nǹkan àkànfẹ́ máa ró nǹkan tí ò jẹ́ tó wà inconsequential lágbára ni. Ṣe ti understand point mi? So Governor Ṣèyí Mákindé, ó kù díẹ̀ káàtó fún wọn nínú gbogbo ìgbésẹ̀ tó ń gbé yẹn. Kò dẹ̀ kí ń ṣe nǹkan tó yẹ kí leader as olórí ìlú yẹ kó máa ṣe. Tó bá yẹ pé ẹni tó nífẹ̀ẹ́ aráàlú, bọ́n ṣe claim páwọn nífẹ̀ẹ́ aráàlú, ó yẹ kó ti lọ bá rẹ̀. Bí kìnìyàn yẹn ṣe ṣẹlẹ̀, in the next 10 days tí wọ́n ti rí pé kíni àwọn ò tí rescue àwọn ọmọ yẹn, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn lọ́kàn, tó dẹ̀ nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn, tó dẹ̀ rí pé àwọn ò ní clue sí bọ́n ṣe máa yọ àwọn ọmọ yẹn, ó yẹ kó ti pe ààrẹ. Ṣe bí tó ń bá fẹ́ lọ gbowó, wọn ò kì í sọ fún wa pé àwọn fẹ́ lọ bá ààrẹ náà. Wọn ò kì í sọ fún wa. Ṣé wọ́n sọ fún wa nígbà tó fẹ́ lọ bá wọn fún kìnìún, àbí ààrẹ kọ lẹ́tà sí wọn pé kán wá? Àbọ̀n sọ pé as a governor, ṣé wọ́n sọ pé àwọn fẹ́ rà ààrẹ lọ́wọ́ wà? There was never a time he seek for the president consent all through. So that's why mo sọ pé kò í ṣe nǹkan tó yẹ ká máa.
Ẹ ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ Bódìjà àti Oríire jọra wọn ni àwọn èèyàn fi ń wéra wọn ni?
Yeah, disaster méje Ọlọ́run, disaster méjèèjì Ọlọ́run jẹ́. Tó bá, for example, tó bá yẹ pé federal government come in, táwọn ajínigbé yẹn tí wọ́n pa àwọn ọmọ yẹn, is it not a disaster? Is it not disastrous?
Já wò dáadáa, ìgbà yẹn àárín ààrẹ àti gómìnà, àárín wọn sì gún régé, torí ńgbà yẹn wọ́n sì jọ ń ṣàtòrí ṣe bí àwọn gómìnà àtàwọn gómìnà kan náà tán pera wọn ní ṣé G5, àwọn ni wọ́n ran ààrẹ lọ́wọ́ láti lè jáwé olúborí nígbà yẹn, tán kọ̀yìn sí ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ wọn. So àsìkò yẹn náà kò jìnnà púpọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n wọlé tí nǹkan sì ń dán mọ́rán ní ìgbà owó ti 30 billion tá à ń sọ yìí, àti pé bóyá gómìnà pe ààrẹ, àwọn ìpínlẹ̀, ìjọba àpapọ̀ náà wọ́n sì sáré gbé owó sílẹ̀. Ẹ jẹ́ ká wò dáadáa, ìgbà tí gómìnà gba owó yìí, ìjọba àpapọ̀ gan ò fìwé síta pé àwọn fi owó ràn wọ́ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Bódìjà, àwọn fi owó rànwọ́ ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ o. Àwọn méjèèjì jọ pamọ́ra ni, wọ́n jọ ṣe ní ìṣònú ẹ̀kú tó jẹ́ àmúmọ́ra wọn sọ, torí ńgbà náà àárín wọn sì ń dán mọ́rán. So ìgbà tí wàhálà wa bẹ̀rẹ̀ tó di pé gómìnà àti Wike, tó Wike ń sọ pé òun ń ṣiṣẹ́ fún aṣáwọn pé inú ìjọba àpapọ̀ ní Wike wà, ìgbà tí wàhálà wọn bẹ̀rẹ̀ tó di pé Fáyọ̀ṣe náà ó bọ́ sí ọ̀dọ̀ Wike láti máa bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ jà, ìgbà yẹn ni Fáyọ̀ tó jẹ́ kí á mọ̀ wípé gómìnà, owó kan tó o gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ láti fún àwọn èèyàn ní Bódìjà, ṣé o tiẹ̀ ti fún wọn àbí nǹkan kan? So tó rọ̀ mí sọ pé gbogbo nǹkan ti di tí ìjà ò bá ṣẹlẹ̀ láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀, irú Fáyọ̀ṣe tó wá ń ṣe whistleblower tó yẹ pé òun ló ń sọ ọ̀rọ̀ jáde, wọn ní sọ ká láàrin wọn sì ń dánmọ́rán títí di èní ni. Ó lè jẹ́ pé Government House l'Àbújá ní gómìnà gan wà ní gbogbo àtàn wá àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wàhálà ó fi ṣẹlẹ̀, àárín àwọn méjì, àtijọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àárín wọn ò gún mọ́rán. So ìdílé lè tó fi ṣe pé bóyá gómìnà mọ̀ pé at least òun náà lè sapá tó níbí kíjọba àti agbọ́ngbà yẹn náà pé àwọn kan, àwọn special adviser on a security matter tí wọ́n wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, tàbá irú nǹkan bẹ́ẹ̀, tàbá dẹ̀ fẹ́ gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, wọ́n á kọ́ gómìnà ni ó lọ pàdé wọn tàbí kán lọ kàn sí gómìnà, kán wá jọ kọ́wọ̀ọ́rìn lọ síbi tí wàhálà yìí ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìgbà táwọn yẹn dé, wọn àti ẹ̀ mọ̀ pa ní gómìnà ní wọ́n lọ tí wọ́n fúnra wọn ni. So ìtòrẹ̀ láfi mọ̀ pé wàhálà ti wà láàrin gómìnà àti ìjọba àpapọ̀. So nítorí bóyá torí irú ìdí èyí ni gómìnà náà ṣe ń wò pé ipá tóun bá lè ṣe ń bí òun ó mọ̀ ọ́n ṣe, ipá tí ìjọba àpapọ̀ náà bá lè ṣe kán mọ̀ ọ́n ṣe, torí ká ní nǹkan lọ bó ṣe yẹ kó lọ ni. Ó ìgbà táwọn àwọn Rìbádù tán wá àtàwọn ikọ̀ gbogbo wọn, ó yẹ káwọn àti gómìnà jọ lọ nínà, ṣùgbọ́n oníkálukú ó ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ní ìjà ló dé lórí dòwe ní gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí.
Fẹ́mi Gbàjàbíàmílà, Bó ṣe rí òun, ǹjọ́ wá yẹ kí ọ̀rọ̀ òun kó jọ aráàlú lójú n ti ń ṣẹlẹ̀ láàrin ààrẹ àti gómìnà Ṣèyí Mákindé, tó bá jẹ́ wípé èdè àìyedè ní ń bẹ láàrin wọn, ìṣèjọba táráàlú ń retí Ṣó nǹkan ló yẹ káràlú gbájúmọ́? Àbẹ́ lérò pé ọ̀rọ̀ tí ń jáde àti mú ọ̀rọ̀ ẹ mẹ́nuba ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀délé Fáyọ̀ṣe tó yọ jáde látara ń tẹ́ pè ní èdè àìyedè tó ṣeé ṣe kó máa wáyé yìí. Ọ̀rọ̀ kan náà ló tún yọ jáde látẹnu gómìnà Ṣèyí Mákindé yìí. Ṣé káràlú gbójú lára àwọn ọ̀rọ̀ yìí kí wọ́n ó gbà pé ìjà ló dé lórin dòwe láàárín gómìnà Ṣèyí Mákindé àti ààrẹ Bọ́lá Tinubu nírú àsìkò tá a wà yìí? Àbẹ́ lérò pé ọ̀rọ̀ wọn tó pọ́n léwé fún aráàlú?
Ẹ ṣeun olóòtú. Ṣe wọ́n ní pé ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ ni ó fara gbá. Koríko bẹ̀ náà sì ni àwa aráàlú. Tá a bá ní ká gbójú ká mọ̀ dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, orí ó dá. Ṣé èèyàn gómìnà ni àwọn tán jí gbé àbí èèyàn àwọn ààrẹ? Àwa aráàlú náà là ń forí gbà. So ìdí nítorí pé àwa aráàlú a gbọ́dọ̀ fi ojú pé ìjà òṣèlú ló ń ṣẹlẹ̀ tàbí ká wò pé ìjà ló dé lórí a ní láti fi ojú yẹn wò. A ní láti máa béèrè fún ẹ̀tọ́ wa. Ibi eléyìí tó bá yẹ ká sọ fún gómìnà, ó yẹ ká dìde gìrì ká sọ. Eléyìí tó bá yẹ ká sọ fún ìjọba àpapọ̀, ó yẹ ká dìde ká sọ. Táwa ní pé nítorí pé bí wọ́n jà bọ́n jà, àwa aráàlú náà ni gbogbo ẹ̀ ó padà wà báǹsì lé lórí. So ìdílé yà àwa aráàlú a nídìí láti wá kó ọwọ́ wa papọ̀ ká ní pé àmọ́ wò wọ́n ríran. Ẹ jẹ́ ká bá ekele tó bá rí pé ó tọ́ sí wa láti béèrè tó jẹ́ ẹ̀tọ́ wa, ó yẹ ká béèrè, ó yẹ ká tiẹ̀ béèrè ló gan pé at least ṣó lẹ́tọ̀ọ́ kí gómìnà àti ààrẹ tàbí ìjọba àpapọ̀ kán mọ́ bára wọn jà, torí nǹkan tó ń bára wọn jà fún ìbáyìí, ọ̀rọ̀ tó kan aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Tó bá di ọ̀rọ̀ pé wọ́n fẹ́ pín allocation àbí yẹn kan, gbogbo wọn ó jọ jókòó ní round table tí wọ́n mọ̀ rẹ́rìn bẹ́ẹ̀. Tó bá ti wá jẹ́ ọ̀rọ̀ tó kan aráàlú báyìí, wọ́n sọ dìjà. Wọ́n ṣe wá sọ ọ̀rọ̀ ta aráàlú dìjà nígbà tó ṣe pé ọ̀rọ̀ à ń pín owó láàárín ara wa, à ń fúnra wa ní nǹkan kan, wọn ì bára wọn jà níbi tí wọ́n bá ti ń pín owó wọn. Tó bá ti di pé kán ṣe nǹkan tó tọ́ fún aráàlú, táwọn kan bá ní àwọn fẹ́ báyìí, tíjọba àpapọ̀ ní báyìí ni yóò dà fún aráàlú, tíjọba ìpínlẹ̀ náà bá ní báyìí, ibẹ̀ yẹn tó ti kan aráàlú, ibẹ̀ ní èdè àìyedè ló ti máa ń wáyé. Kí ló dé tó ṣe pé tá a bá tiẹ̀ wá ń bára wa jà, ṣé bí ká kú ni? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní oríire. Kò sí nǹkan tó ní pé kí wọ́n má jọ ṣiṣẹ́ papọ̀, nítorí pé ibi téèyàn bá ń gbé, òkun bẹ̀ kì í bóyàn lójoojúmọ́, ibi téèyàn ti ń rìn lójoojúmọ́. So kò sí nǹkan tó ní kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n má jọ ṣiṣẹ́ pọ̀. Tá a bá wá ṣe eléyìí tí wọ́n ní a máa ń lé ẹlẹ́yọ̀rọ̀ lọ tán ká tó fi àbọ̀ fún adìyẹ. Tá a bá aṣáàdúpẹ́ fọlọ́ náà pé bí wọ́n ti ẹ̀ ṣe jọ ṣe pọ̀, wọ́n dẹ̀ jọ ṣe pọ̀, àwọn tá a fẹ́ jẹ́ kó jáde wọ́n ti jáde. Nǹkan tẹ́mi wá rò pé tún kù láti ṣe ní ìsìn ni pé bóyá ká ní pé ọkàn àwọn méjèèjì ò mọ́ síra wọn náà ni a ṣe sọ pé independent investigator kan ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n eléyìí tó tún wá ṣe dandan jù ní pé báwo ni wọ́n ó ṣe jọ ṣe àṣepọ̀ tírú nǹkan báyìí tí ò ní wáyé mọ́. Ìyẹn gangan ni ó yẹ kí a mójútó lọ́wọ́ ẹ̀, kì í ṣe pé ká wá máa allegation counter allegation fúnra wa. Bí irú ẹ̀ ò ṣe tún ní ṣẹlẹ̀ mọ́, àti láti wá ìdí rẹ̀ ìfi kókó àtàbà mọ tábà investigation, ó máa jẹ́ kán mọ bí ó ṣe ṣẹlẹ̀, bó ṣe lọ àti bó ṣe ṣe pé irú ẹ̀ kò ní í ṣẹlẹ̀ mọ́. Nǹkan tí ìwádìí ní ṣe nìyẹn tó ní ṣe, kì í ṣe pé wọ́n fẹ́ fi sọ pé wọ́n fẹ́ tó àṣírí ẹ̀. Tó wá wá ṣe pé àwọn kan náà wọ́n mọ̀ ń pa ẹ̀ lóòótọ́, àkáṣírí túta kí àwọn aráàlú ká lè mọ̀ pé àwọn ẹni báyìí ló wà ní ìdí ẹ̀. Kì í dẹ́ ó dẹ̀ tipẹ́ tipẹ́ náà tí àwọn ìjọba àpapọ̀ láwọn ìgbà kan tí irú torí ire igun ò tí ì ṣẹlẹ̀, tí wọ́n mọ̀ sọ fún wa pé lẹ́ni o, àwọn ò forúkọ àwọn kan léde tó mọ̀ nípa bí wọ́n ṣe ń ṣe sùnmọ̀mí, bóyá tó ń ná wọn, tó ń fìnáǹsì wọn títí dọ̀la àti ìrìkan dárúkọ ẹ̀lẹ́. Gbogbo eléyìí ò lè ràn wá lọ́wọ́ ní orílẹ̀-èdè tá a bá mọ̀ á. Táwọn aráàlú tí wọ́n bá mú ẹnìkan pé àwọn náà ń ṣe ìrànlọ́wọ́ fáwọn agbésùmọ̀mí, bó jẹ́ ìkànnà lásán láràlú ń já wọn, mi rò pé pààtì ara ẹni náà kankan yóò ṣẹ́kù.
Ẹ ṣe. Ẹ jẹ́ kí n kọjú sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Ọlálékan Glory gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ jẹ́ kí a wọnú ẹgbẹ́ òṣèlú yín lọ tààrà. Ẹgbẹ́ òṣèlú yín, ó dàbẹ̀ ń pé ilé rẹ̀ ó fẹ́ bí ìgbà tó gírí rẹ̀ fẹ́ lanu.
Pàápàá lẹ́yìn tẹ́ ẹ ti ṣe ètò ìdìbò abẹ́nú, tẹ́ ẹ fi gbé àwọn olùdíje kọ̀ọ̀kan kalẹ̀. Torí n tá à ń rí látọ̀dọ̀ ẹni tó fi ìgbà kan rí jẹ́ alákòóso ìjọba àpapọ̀ ilẹ̀ yìí fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, Olóyè Adébáyọ̀ Adélabú, ẹni tó sọ̀rọ̀ síta lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí pé Sẹ́nitọ̀ Sharafadeen Alli kì í ṣe ojúlówó olùdíje ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó pé nǹkan ń pera rẹ̀ bẹ́ẹ̀ ni, torí wípé àwọn àgbààgbà ẹgbẹ́ lápapọ̀ tó ìdébi tó dé wọn ò pé bẹ́ẹ̀ pò ní àdarí ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n ti pé ilé táwọn lérò pé ó ti tò ní APC, ọjọ́ ń pé n tó dé bá ẹgbẹ́ yín láti 2019 tó ìwọ 2023, ogun yẹn ò tí ì ṣẹ́, torí pé olóyè Adélábù kò ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú. Wọ́n tún ń dárúkọ, wọ́n tún fojú sun àwọn èèyàn míì nínú ẹgbẹ́ tí wọ́n pé ó dàbẹ̀ pé iná pẹ́ǹtúká ó ti bẹ̀rẹ̀ sí jó nínú ẹgbẹ́ òṣèlú yín. Kí lẹ ní sọ lórí eléyìí?
Ẹ ṣe, olóòtú. Lórí question tẹ́ bi mí yẹn, kò sí bí àwọn èèyàn 10 ṣe lè máa jà sí nǹkan ẹyọ kan tí ẹ̀ ní tá a máa fẹ́ irú nǹkan báyìí kù lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe sọ wípé a ti parí primaries wa, a dẹ̀ ti ní ọmọ òye across the board. So the next thing for a serious party to do òun ni pé kàn yan reconciliation committee tó máa bá àwọn tí wọ́n ní ìkùnsínú sọ̀rọ̀, tí mo dẹ̀ gbàgbọ́ pé tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé wọ́n ti inaugurate wọn.
Ṣùgbọ́n n tá a gbọ́ ni pé Ìgbésẹ̀ tí ọjọ́ ti lọ lórí ẹ̀ ni ó ti yẹ kẹ́ ẹ ti ṣèyún sẹ́yìn.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Immediately after ta parí primaries, òun ni ilé ẹgbẹ́ ní state ni wọ́n constitute reconciliation committee. Ó wá pé oríṣi mẹ́ta. A ní reconciliation committee fún governorship candidate, a ní fún House of Rep and Senate, a dẹ̀ tún ní fún House of Assembly. So ọmọ yìí sọ pé wọ́n pín sí mẹ́ta, and the mandate given to them òun ni pé kán lọ bá gbogbo ẹ̀mí ẹgbẹ́ sọ̀rọ̀ bá a ṣe máa wà ní òṣùṣù ọ̀wọ̀ tá a fi máa lọ dìbò. Tẹ́ bá dẹ̀ rí, èmi tún wá wò in another perspective pé it's even a blessing in disguise. Tẹ́ bá ní ká wò, ẹ jẹ́ ká compare side by side pẹ̀lú aftermath primaries tó ṣẹlẹ̀ tí àwọn APM ṣe, APM PDP ṣe. Ẹ rí i pé so many people sọ̀rọ̀ ipa àwọn bínú. Ṣe ti understand? Ìyẹn ó dàbí pé kéèyàn máa jókòó lórí keg of gunpowder.
Ìyẹn fẹ́ gbẹ́ tiwọn.
Fẹ́gbẹ́ tiwọn.
Títí tí iná yìí náà ń bẹ lórí àgbá ètò.
Ẹ dúró, bí mo ṣe sọ, mo ní adúpẹ́ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ó ń ṣẹlẹ̀, which is party there to take measures láti address situation. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ lè we can't have two winners in every contest. In a contest, definitely ẹnìkan náà ló máa jẹ́ ọmọ òye. Ẹ wá lè expect, you can't beat a child and expect the child not to cry. Ẹ lè expect ká ẹ gbogbo wọn kàn jókòó kán má sọ̀rọ̀, but by the special grace of God, Ọlọ́run bá wa tó. Kì í ṣe gbogbo nǹkan la máa gbé wá sí media tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ọ̀rọ̀ internal issue party wa ni, a dẹ̀ máa address ẹ̀. It has nothing to do with the masses or the public. Tẹ́ bá rí any press release from all these groups and all, ó normal nínú òṣèlú. Ṣe ti understand? Like I said, all of them ni wọ́n capable láti jẹ́ ọmọ òye fún wa. Ṣé olóyè Bọ́lá Báyọ̀ Adélábù la máa ní kò capable ni, àbí Barrister Agbájé, and so on and so forth? So ìbínú tó ń bí, it is normal. Humanly speaking, ó normal kò ń ṣe bẹ́ẹ̀.
Wàá dúpẹ́, kò kí n ṣe gbogbo information lèmi lè sọ fún yín. Ṣe ti understand? Mo a dẹ̀ tún mọ̀, mo mọ nǹkan tí ẹgbẹ́ wa ní state tó ń ṣe lọ́wọ́ presently, mo ṣe ń bá yín sọ̀rọ̀, àti national, in order to bring everybody together. I just came back from Abuja yesterday. So progressive, it shows that we are very democratic in our approach. Ṣe ti understand point mi?
Bí ilé ṣe ń dàrú yìí ló ṣàfihàn pé wà democratic.
Ẹ dúró, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ní APM tó yẹ pé wọ́n kàn pick candidate, àwọn èèyàn dákẹ́, wọ́n dá, wọ́n ń sunkún sára ni. They know what to do, what they will do.
Wọ́n sunkún sára ní APM.
Of course, I'm telling you the facts. Tó bá di 3 months to election, you will see massive defection to.
Ẹ̀yin rẹ́ nìkan tó gbó gómìnà Ṣèyí Mákindé lẹ́nu lẹ́yìn tí wọ́n ti kéde ọmọ òye wọn.
Ẹ jẹ́ kí n wá sọ nǹkan fún Ẹ jẹ́ kí n rán yín létí nǹkan kan.
Ilé wọn tòjú ti APC.
Ní 2019, after ta parí primaries, something similar ó ṣẹlẹ̀. Kò sẹ́ni tó máa sunkún gbà tó ń jẹun lọ́wọ́.
Ẹni tí ń jẹun lọ́wọ́ ò ní
Yes, you can't expect somebody, ẹni tó gbé tó jẹ́ DG, director agency kan lọ́wọ́, àbó jẹ́ commissioner, àbó jẹ́ SC, tó dẹ̀ feel like, ah, kò ní ṣe bí gíní ìṣẹ̀lẹ̀ kó lọ, ṣé kò ní jẹ́ díẹ̀ kó tó sọ pé òun máa kúrò tó bá tíjọba bá kú 2 months or 3 months? So it is expected of that party to be like that. Ìgbà tẹ́ máa rí wàhálà wọn, like I said, 3 months to election, ẹgbẹ́ wọn ti dahoro. I'm telling you. So about our own party, like I said, we are democratic in all our doings, and the way bá dẹ̀ ṣe approach ẹ̀, mo gbàgbọ́ Ọlọ́run máa fún wa tó ẹgbẹ́ wa dẹ̀ máa dìbò, a máa wọlé la a lè fi gómìnà Ṣèyí Mákindé kó ba state wa jẹ́ bó ṣe ń ṣe lọ yìí.
Ẹni tí ó ṣe nǹkan tí gbogbo aráàlú ń pariwo ẹ̀ kó ṣe bẹ́bẹ́.
Ó ṣe nǹkan bí kí náà ṣe o? Nǹkan mélòó náà ṣe o?
Irú ẹnu tẹ́ ẹ fi kún ìjọba gómìnà Ṣèyí Mákindé pé ẹ lè mọ̀ wò kí wọ́n ba ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́, ẹni tí gbogbo ìlú yìn pé ó gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ sókè.
Ibo ní area wo, aspect wo? Tá a bá ń sọ̀rọ̀, èmi láì kí n máa sọ̀rọ̀ with facts and figures. Ní sector wo ni ó ti gba?
Ńbo lẹ́yìn tí wọ́n ń rákùdé ládùúrú iṣẹ́ gómìnà?
Ah, God. Ṣé ẹ rí education sector wa bó ṣe rí ni?
Kí ló ṣẹlẹ̀ sí? Ẹ ṣáà gbọ́.
Ẹ lọ wo gbogbo polytech, ẹ lọ wo gbogbo state owned institution ta ní lọ́yọ̀ State.
Ẹ wọ́n gbàgbé pé ìjọba yìí ló gba LAUTECH padà fún ìpínlẹ̀ Ọ̀yọ́.
That's okay. Èló ni LAUTECH ń san kó tó gbà? Almost 400% increase in tuition fee. Ṣé bá a ṣe máa máa lọ lélẹ̀? Look at all our local government roads. Despite an increase in federal allocation, 300% increase. In Oyo State, hold me and listen to what I want to say this time around. In Oyo State presently, there's no single local government that is collecting less than 150 million every month. Now tell me, can you measure it side by side with what you are seeing in all those local governments every month? Ṣe bọ́rọ̀ oríire la ṣe sọ tán ẹ̀? Do you know how much tí oríire tó ti gbà láti gbà tó ti wà? In the last 3 years in Oyo State, Oyo State government has collected 300, 300, 316 billion. Have distributed 366 billion to 30, 33 local governments we have in the state. What do we have to show for it? Look at all our secondary schools. Ẹ jẹ́ kí n tún sọ eléyìí fún yín. Majority of our secondary school in Oyo State presently, àwọn tó ń lò jù as teachers, they are corps members.
Níbi tí gómìnà ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ síṣẹ́.
No, ẹ lọ tí n bá sọ̀rọ̀.
Ṣé ẹ rántí iye tí gómìnà gbà síṣẹ́ ṣá?
Ẹ dúró, ẹ dúró, àwọn èèyàn ń gbọ́ nǹkan tí mò ń sọ, and if I'm talking, I talk with fact. Like I said, mi ò ní sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú, mo máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aráàlú tó dẹ̀ mọ ibi tí bàtà ti ń ta àwọn aráàlú lẹ́sẹ̀.
Ẹ sọ́lẹ̀.
Ẹ lọ gbogbo schools, gbogbo secondary schools ta ní lọ́yọ̀ State, fún throughout 7 years tí Governor Ṣèyí Mákindé ń lò lọ, 8 years wọn ló ti fẹ́ lò tán yìí, wọn ò gbé block ẹyọ kan pé kán build fún gbogbo àwọn ní gbogbo àwọn secondary schools ta ní lọ́yọ̀ State. Let's go to agricultural sector. All our agricultural, all our farm settlement náà ti sọ di ilé ilé tán, wọ́n ti sọ di real estate tán, wọ́n ti tà fún real estate tán.
Iṣẹ́ ìdàgbàsókè tí wọ́n ṣe fún àwọn bùdó yẹn lẹ́ ń pè pé wọ́n tà á.
My brother, for a developed country, even in a saner clime, they reserve all those places for agricultural for a purpose.
You can't just turn a residential land to agricultural land to residential land just like that.
Ẹ dẹ̀ lẹ́rìí lórí tẹ́ ẹ lè fi tìyẹn dì pé ìjọba ti sọ bẹ̀ di ibùgbé.
Ẹ lọ wo ẹ lọ wo Ẹ lọ wo Àjọdá farm settlement, ẹ lọ wo, ó wà ń bẹ̀. OSADEB ní ẹni Ṣakí, go and check it. Like I said, I won't tell you what is not true.
Ṣé gómìnà ni wàá ń gbé bẹ̀ àbí àwọn aráàlú?
Gómìnà ló tà á, wọ́n dẹ̀ ti gbowó ẹ̀.
Ẹ sì lẹ́rìí sílẹ̀ yìí.
I am talking with facts. Go and check all the settlements. Ó wà ń Ṣakí, ó wà ń Ìbàdàn wa yìí. Tí ẹ ṣe bìkan, tí ẹ ṣe méjì, tí ẹ ṣe mẹ́ta. Tell me how far in a state like this, in an agrarian state like this. Kí mo mean by agrarian? Ìlú tó yẹ pé àwọn àwa ó yẹ ká máa ṣe agricultural in a commercial.
Kí ètò ọ̀gbìn wa kó bùyàrì.
Kó bùyàrì dáadáa. Tell me what has this government added to this sector in the last 7 years?
Ìjọba tó mú agri business wá, ẹ ti gbàgbé.
Business wo? Wọ́n rán àwọn ọmọ kan lọ Botswana lọ́jọ́ kan, pọ́n máa mú Botswana maize wá. Látijọ́ yẹn, àrí nǹkan kan tó ń jẹ́ Botswana maize.
Wọ́n ò pé wọ́n mú wá, wọ́n pé a ó mọ gbin àgbàdo nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ tà á sí orílẹ̀-èdè yẹn ni o.
Sẹ́yìn wa ẹ ti wá rí Gọ́ọ̀mẹ̀ntì wa, agric, Ministry of Agric ló wà níbẹ̀. Ẹ ti wá rí wọn tó ti export ẹ̀ jáde. Don't let us lie to the people. Ẹ má ìka parọ́ fún àwọn èèyàn. Look at our local government all around. Look at roads, look at local government roads. Ẹ máa dúró owó tá à ń gbà ṣá. Let me give you this statistics. In the last 3 years, ṣé ń gbọ́ mi? In the last 3 years, Governor Seyi Makinde, in the last 3 years, Governor Seyi Makinde has collected, I'm coming, in the last mo fẹ́ mo mi ò fẹ́ goof ni, mo fẹ́ fún yín ní raw data ni. Governor Seyi Makinde has collected up to olele. In the last 3 years, Governor Seyi Makinde has collected for state government alone, has collected 352.15 billion for the state government. That is state government.
Ẹ dúró, ẹ sì wo iṣẹ́ tí wọ́n ti ṣe nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. That is for state government. And for the local government, for 33 local government, like I said the other time, the Governor Seyi Makinde has collected 375.06 billion, which means pé Fún ìjọba ìbílẹ̀ méjèèjì, ó jẹ́ 720, seven hundred and
Fún ìjọba ìbílẹ̀. Kí ni source information yẹn?
Go and check it ní láti May 2023 till August 2025.
Ibo lẹ ti rí information yẹn gan?
Go and check it. Ṣebí mò ń sọ yìí, just check it.
Source tẹ ti ka ti yín yẹn ni mo kọ́kọ́ fẹ́ mọ̀ káwa lè fact check ẹ̀.
You can fact check it on federal allocation website. It's there. Please go. People are listening to me. There's not kí ni mo fẹ́ gbà.
Àwọn èèyàn náà ti ń gbọ́ báyìí, bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ ní kálukú ti lọ rèé mọ̀ tẹ́.
Ṣé you understand? And I can tell you the breakdown tí gbogbo. Okay, let's say for example, in those years, those 3 years, Ìbàdàn North East ó gba 14.32 billion. Ṣebí Ìbàdàn North East lélẹ̀? Tell me a project that commensurates with that kind of amount tí Governor Seyi Makinde gbà. Tell me. This man has killed local government in this state.
Hello.
Now ti Pátápátá.
Pé wọ́n pa ìjọba àbílẹ̀.
See, àwọn, I'm very sorry, ẹ̀yin aráàlú, ẹ má bínú o. Bó ṣe ń ká mi lára mo ṣe ń sọ̀rọ̀.
Ẹ má gbàgbé pé àwọn ìjọba àbílẹ̀ yóò jẹ́wọ́ oṣù o.
Mi ò dẹ̀ sọ̀rọ̀. Okay, thank you for saying that.
On the 25 náà làwọn náà ń gbà ó.
Ṣé kí n fún yín statistics kan nípa owó oṣù tẹ́ sọ yìí? Federal allocation Ọ̀yọ́ State, listen good o, federal allocation Ọ̀yọ́ State in 3 months, ó máa san owó oṣù òṣìṣẹ́ Ọ̀yọ́ State ní a year. Let me repeat myself. Federal allocation tọ́yọ́ State ń gbà FAAC látọ̀dọ̀ federal government ní ọdún 3, ní oṣù 3, ó máa san owó salary àwọn tó ń ṣiṣẹ́ lọ́yọ̀ọ́ State fún ọdún kan.
Lóṣooṣù.
Now, 9 months tó ń fún wọn láti federal government, what is the governor using, what is he using it for? What is he using it for?
Ẹ túmọ̀ ó túmọ̀ sí pé ẹ̀ ń pé iye tí ní ọdún kan o, owó tí ó sanwó oṣù òṣìṣẹ́ nínú owó tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà lóṣooṣù, oṣù 3 ni ó sanwó ọdún kan.
No. Just 3 months. Just 3 months. Listen to this thing I'm saying, and I challenge PDP and the state government to come to this media, kàn wá síbí báyìí gangan gangan, kàn wá debunk kan tí mo sọ yìí. Do you understand my point now? Ó ti dé time tó yẹ pé people need to be informed. People are not informed. So when I see people outside tó ń sọ̀rọ̀ nípa Governor Ṣèyí Mákindé, ṣe bó ti ṣọ̀nà, ó ti ṣe kinní kan, ó ti ṣe kinní kan. Look at the amount of money, amount of billions of naira you want to spend on renovating government house in a state tá à ń experience gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Kí lè ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wá mọ́ Bójú rí bá a ṣe tó yìí, àjíṣe bí Ọ̀yọ́.
Look at it. Yeah, no. Ó lè ṣe bójú rí. Ẹ wo àwọn èèyàn máa ń sọ pé education is the bedrock of every developing society. Look at our schools. I keep telling you, ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀, ṣé ẹ lè mú ọmọ yín tó ń lọ secondary school, ẹ lè mú lọ public school? Public school lèmi lọ nìbàdàn yìí. Yes, public school mo lọ and I'm proud of that. Ṣẹ́yìn lè mú ọmọ tẹ̀yìn, ẹ lè mú lọ? That's why we have so many private schools.
Ládùúrú model school tí gómìnà Ṣèyí Mákindé ṣe.
Model school Èwo? Ẹ fún mi lẹ́yọ̀ kan.
Ẹ̀yin ò rí kankan.
He has not done anything in láti eight, he's going 8 years now. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa mọ́.
Ọ̀dà, ẹ já padà sínú ẹgbẹ́ òṣèlú yín.
Now we are talking We are talking about security. Báwo ayé security òfin ní bàjẹ́ when the money is not going to appropriate place that it should go to?
Ẹ jẹ́ ká ṣe báyìí ní kankankan. Ẹgbẹ́ òṣèlú yín APC, ibẹ̀ la wà tá a fi yà wọ ibi tí ẹgbẹ́ wa lọ yẹn. Bó o lẹ ṣe lérò pé APC yóò lè yan yọ nínú ètò ìdìbò ọdún 2027, nígbà tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe mẹ́nu bà APM pé inú ń bí kan, wọ́n lóyún bínú sínú torí pé wọ́n ń jẹun lọ́wọ́ ni ò tí ì jẹ́ kí wọ́n ó sọ̀rọ̀ síta pé inú ń bí àwọn kan náà ti lóyún ìbínú sínú lọ́dọ̀ yín, tó jẹ́ pé inú ilé wọn wà tí wọn ó ti nàṣẹ̀ síta, eléyìí tá à ń pè ní anti-party. Bó o ní anti-party ò ṣe ní jẹ́ kí ẹgbẹ́ òṣèlú yín kó rì sínú agbami òṣèlú 2027?
Ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́, olóòtú. Like bí mo ṣe explain lẹ́ẹ̀kan, tẹ́ bá gbọ́ nǹkan tí mo ń try láti sọ lẹ́ẹ̀kan, ìlànà tá a ti là sílẹ̀, ó máa le either from the state party and the federal government and the federal tá tán ti là sílẹ̀ láti lè bá gbogbo àwọn tí ó gba form sọ̀rọ̀. Kò sí kò irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní APC. And ọ̀rọ̀ eléyìí dẹ̀ ti ju ọ̀rọ̀ pé selfish interest lọ. Ọ̀rọ̀ eléyìí ti di pé gbogbo olóṣèlú tó wà ní APC báyìí, what we are targeting on is báwo la ṣe fẹ́ gba Ọ̀yọ́ State kúrò ní oko gbé oko wàhálà tí Governor Ṣèyí Mákindé ti kó wá sí in the last 7 years. So I don't know, mi ò mọ bá ṣe máa ń rí. Oh, it ó ń dùn mí pé people will be thinking I'm talking like a politician, bí pé mo wà ní APC, but that's the reality. That is what is going on. Gómìnà Ṣèyí Mákindé dá ẹgbẹ́, ó dá Ọ̀yọ́ State padà sí 15 years ago ni.
Ìpadà sẹ́yìn ọdún 15.
Ọdún 15, I can tell you.
Pẹ̀lú tẹ̀ ń rí nípínlẹ̀ Ọ̀yọ́ yìí.
Look at it, look at it. During Abiola Ajimobi, there was on education, there was a policy on education then that was really working. What a reasonable governor should do, tó wáyé pé governor Ṣèyí Mákindé, wọ́n jẹ́ governor tó yẹ pé wọ́n ka àwọn aráàlú kú, wọ́n dẹ̀ rí education as something to be proud about. Ó worth kan continue ẹ̀ for the interest of àwọn ọmọ wa tó ń lọ school. Ẹ wo iye tó ń sọ nínú Poly Ìbàdàn. Can I tell you something? Ṣé kí n sọ nǹkan fún yín? Nínú Poly Ìbàdàn lẹ́nìí, ibẹ̀ mo ti ṣe tán. Tẹ bá parí lẹ́nìí, ipe tẹ bá parí, ẹ ṣe, ẹ parí lẹ́nìí, in the next 2 years ẹ lè má ti gba result because of a lot of backlogs.
Gómìnà ni ó tẹ ìwé ẹ̀rí jáde fún wọn.
Kìí ṣe pé gómìnà ni ó tẹ̀ jáde. Ibi tẹ ibi, thank you for that question. 25% subvention ni gómìnà san the same. Tell me, báwo ni IGR nínú Poly Ìbàdàn, ti Ìbàràpá, ti Ṣakí, báwo ló ṣe lè máa tó wọn láti fi lè maintain school yẹn, tó dẹ̀ yẹ pé governor lówó lọ́wọ́?
Ẹ̀ tó bá wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn tí wọ́n wà láwọn ọgbà ilé ẹ̀kọ́ tẹ̀ ń sọ yìí, kí ló dé tí wọn ò ké òde?
He is not using it.
Àwọn akẹ́kọ̀ọ́ lọ bẹ̀, wọn ò pa, àwọn ò rí ìwé ẹ̀rí àwọn gbà.
Kan sọ̀rọ̀, ok, ó fi hàn sí as a rector, kó a máa sọ pé kinní kan kinní kan, kò ní gbé ẹ̀yọ̀ dànù.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ bíi pé àmọ́ nǹkan tá à ń sọ. Tẹ́ bá you are a journalist, ẹ̀yin náà ẹ searchlight. Like I used to I, I when I was talking to one journalist last week, mo ní àwọn question tẹ máa ń bi àwọn olóṣèlú gan, ó máa ń funny, because these are the things that tẹ́yìn gan tẹ ẹ mọ̀ pé if you research on this thing, tẹ bá search on it, you are going to get the full information about it.
Ẹ ṣe ẹ á lójú ọjà. Nígbà tá a bá dé látòjú ọjà, á fún àwọn aráalé láàyè, á sì tún mẹ́nuba àwọn kókó bíi mélòó kan kó tó di wípé a ṣe ojú òpó lẹ̀ fáwọn èèyàn. Tiwa lòṣèlú lẹ́tọ̀ níkànnì Lágelú FM. Àlejò wa náà ni Ọ̀gbẹ́ni Ọlálékan Glory, Ọ̀yọ́ APC youth leader. Alàgbà Rájí Adébáyọ̀ tí wọ́n jẹ́ òǹwòye òṣèlú náà, wọ́n wà ń kalẹ̀ pẹ̀lú wa. Ẹ kú kalẹ̀.
Àlè dá dúró.
Tiwa lòṣèlú, Tiwa lòṣèlú lórí Lágelú 96.7 FM pẹ̀lú Ṣínà Láyọ̀.
Lagelu FM 96.7.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ní Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Kò sí náà kò sómi ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, ₦500, ₦500 kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú ₦500, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Joy is come.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service, lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026. Bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church Kremik, tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian, lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété, Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo?
Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend P.F. Ọwọ́ àti Reverend Mrs. C. O. Ọwá tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológun bá rí o, nítorí ògo ni.
Splash FM Media Academy, a citadel of media knowledge, flying higher in the space of broadcasting with the wings of professionalism and integrity. Check out our products, their eloquent testimonies in the media world.
Hello, people. My name is Feromi Oladejo. I'm highly delighted to be one of the graduates of Splash FM Media Academy. I was taught on how to become a professional broadcaster.
I am Raphael Akinyemi. I am privileged to attend Splash Media Academy, where my potentials were discovered and refined by our tutors.
Hello guys, Nkechi Adeniroye. I am happy to be a product of Splash FM Media Academy because my eyes were opened to the standard of broadcasting during training with even the theory and practical aspects. I would recommend Splash FM Training Academy if you want to learn the nitty-gritty of broadcasting.
And you also do not want to waste that raw talent you've got. Make it refined and polished at Splash FM Media Academy. Within 10 weeks, we will train you on how to become a professional broadcaster. Pick up a form today at Splash FM Media Academy, White House, Felele, Ibadan. Telephone 0807 112 4000. 0807 112 4000. New session will soon commence. Splash FM Media Academy, promoting media integrity.
Do you intend to explore your dream of working outside the country? Trust me, I've got pleasant information for you. Are you aware that Aptenic Fly is offering the best job opportunity coupled with work visa in European countries like Denmark, Iceland, and Norway, plus free accommodation, free meal, with paid flight tickets to any of your desired country? Only Aptenic Fly can make this come to fulfillment. Hurry now while offer lasts.
Àǹfààní ńlá leléyìí o, mú àlá àti èròǹgbà rẹ ṣẹ láti ṣiṣẹ́ ní àwọn ìlú wọ̀nyí: ìlú Denmark, Norway àti Iceland pẹ̀lú Aptonic Fly. Ìrọ̀rùn ló bá dé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wá sórí
0907 457 0886 or 0915 577 5196.
Tàbí kí ẹ kàn sí wa ní Yellow Building, Ẹfúnṣetán Road, Challenge, Ìbàdàn.
Explore your dream world with Aptonic Fly. Aptonic Fly.
In the West Midlands Communications calendar, the month of July stands out tall as a special month. It reminds us of how far your integrity station, Splash 105.5 FM, has come. We also roll out the drums for the birthday celebration of our founder and proprietor, Oba Adebayo Akande, on his birthday. God and you are esteemed friends and family by our side. Splash FM is 19. 19 years of impactful trailblazing presence in the media landscape of Oyo State and the 87th birthday celebration of the Ekeri Olubadan of Ibadan land, Oba Murtala Adebayo Akande, MFR. For these twin celebrations, join us on Tuesday, 21st of July, 2026 for our annual lecture at the Trenchard Hall, University of Ibadan. Lecture topic, Rising Insecurity in the Land, What the Stakeholders Must Do Now. Guest lecturer, a former police chief and criminologist. Just watch out. Chairman of the day, Mr. Biodun Ladipo, former military intelligence officer and diplomat, U.S. Army. Tuesday, 21st July 2026 at Trenchard Hall, University of Ibadan, 11 a.m. as the time. Attendance is free. Splash FM at 19. It's time to celebrate.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheymac Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan.
Makọ́lé máa ra lẹ̀.
Hurry!
As our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ ẹ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
Lagelu FM 96.7.
Tiwa lòṣèlú, Tiwa lòṣèlú lórí Lágelú 96.7 FM pẹ̀lú Ṣínà Láyọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Tiwa Lòṣèlú níkànnì Lágelú 96.7, òkè tó ga jòkè. Lórí Facebook, ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa ń bẹ̀, Lágelú FM 96.7 ni ẹ ti máa rí wa wò bí ìran. Ẹ fi èrò yín ṣọwọ́ sí wa ń bẹ̀, ẹ pín kó kárí ètò lórí tẹlẹmù bí ètò yìí ṣe ń lọ ní kankankan kó tó di pé a lọ sọ́dọ̀ àwọn èèyàn wa tí ń gbọ́ wa ń lé. Tá a bá wo, tá a ṣe àgbéyẹ̀wò olùdíje du ipò gómìnà tí ẹgbẹ́ òṣèlú APM tí wọ́n gbé kalẹ̀, Honourable Bímbọ́ Àkànbí, ẹni tó jẹ́ wípé Bímbọ́ Adékànbí, ẹnu mi àgò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú yẹn ò ní wọ́n fi ìfẹ́ hàn sí, tí wọ́n nífẹ̀ẹ́ ẹgbẹ́ òṣèlú tiyín ńlá sọ̀rọ̀ rẹ̀ ká tó lójú ọjà lẹ́ẹ̀kan. Ẹlòmíì tún wà, Alhaji Oríyọmí Hamzat nínú ẹgbẹ́ òṣèlú Accord, táwọn èèyàn ti ẹ̀ ń sọ pé torí tá a bá wo ìgboro tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ ni pé òun ni ó léwájú nínú ètò ìdìbò wọn, ló ṣeé ṣe bóyá Bímbọ́ yóò tẹ̀lé pé àbí kàn méjèèjì ó jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pé ipò kínní àárín àwọn méjèèjì ló wà. Ibi ni olùdíje tìtìyín náà nínú ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli, làwọn náà ni wọ́n tún wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ ṣe lérò pé ẹgbẹ́ òṣèlú yín yóò sì yọ bí mọ̀rìwò ọ̀pẹ bí ṣe yọjú ọ̀pẹ láàrin wọn?
Ẹ ṣe, mo dúpẹ́, olóòtú.
Láàrin ìṣẹ́jú kan àtààbọ̀ ni.
Ẹ ṣe gan. Question yẹn pa mí lẹ́rìn díẹ̀. Oríyọmí, Dr. Oríyọmí Hamzat, yeah, he's a good man, ṣe get, but governor là ń sọ. To I give him I respect him a lot, but ọ̀rọ̀ tá à ń sọ mí bá kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́nu sí mike. We are talking about, we are looking for.
Ṣe mọ̀ pé ẹ̀ ń tẹ̀ mí gan lójúmọ́lẹ̀, ó túmọ̀ sí pé àwa tá à ń gbóhùnsáfẹ́fẹ́ ò lẹ́tọ̀ọ́ àti di gómìnà.
Ẹ má bínú.
Àdáńtọ́.
Ẹ má bínú, that's not what I'm trying to say. But mo kàn ń sọ ni pé it's distance yẹn jìnnà gan. Don't let us talk about that. Mo ti máa ń sọ fáwọn èèyàn pé this governorship race is between two parties, PDP, APM and PDP and APC. So let's talk about those two people, those two candidates.
Kàgbé ti Alhaji Oríyọmí ti sẹ́gbẹ̀ẹ́.
Yes, about Bimbo Adekanbi, like, Bimbo Adekanbi is a product of APC. Deputy product APC ni.
Ibi tó ti le fún yín gan ni.
Ibi tí mo wá fẹ́, ó kọ́kọ́ show pé Governor Seyi Makinde, throughout 7 years wọ́n ti wà ní government, wọn ò ní ẹnìkankan tó dáńtọ́ láti sọ pé àwọn lè lò. It shows that he has been working with people of no capacity. That's the first thing. But secondly, ẹ máa wá gbọ́.
Ẹ lérò pé jókà òṣèlú ni wọ́n mọ̀ mọ̀ jù?
Secondly, personally, this engineer Seyi Makinde náà ló ń bú Ajimobi kan tó wọ government pé kò sí nǹkan tí wọn ò sọ ń pa Ajimobi, and àwọn tó dẹ̀ jẹ́ pé òun ló fẹ́ mú successor wọn sìn, they are from APC. And nípa personal, mi ò fẹ́ attack personalities. Personality Bimbo Adekanbi with BSc, that name is too ó kún gan.
Èwo ló kún nu méjèèjì?
BSc ni Barrister Sharafadeen Alli.
Ó kún ju Honourable Bímbọ́ Adékànbí?
Ah, no, it's this, ó wà, ah, no, and disrespect orúkọ yẹn. Bimbo Adekanbi, yes, he's a good man, Yes, but when we are talking about governance, somebody with less than 7 years experience in government, mo sọ̀rọ̀ nípa Bímbọ́ Adékànbí. Now you want to ẹ fẹ́ fi wé ẹni tó ti wà ní tó ti ní experience pa governance láti age of 28. He became the chairman of Ibadan, the largest local government in this state, with highest IGR and federal allocation at 28. Secretary to the state governor ní 2003 títí wọ 2005. Láti 2005 wọn, he was his chief of staff for another 2 years títí wọ 2007. A barrister that has been called to bar since 1987. Chairman Oodua Abba and currently a distinguished senator of Federal Republic of Nigeria. Come on, it is a big disrespect. Eban, when I see people just talking about politics, Bimbo Adekanbi.
Gbogbo ntẹ kálẹ̀ iṣẹ́ rò pé ó tó láti jáwé olúborí níbi ìbò nígbà tí Honourable Bímbọ́ Adékànbí ní gómìnà Ṣèyí Mákindé lẹ́yìn.
Ó tó kọ́, ó tó kọ́, ó tó kọ́, ó tó kọ́, ó tó kọ́. A lè máa fi state wa ṣe experiment mọ́, a lè máa reinforce failure.
Ọ̀dà.
A lè máa, ẹ dúró, ẹ fún mi ní one minute. A lè máa reinforce failure. Bímbọ́ Adékànbí is a toddler.
Ẹ́ Bèbíà.
Ọmọdé ni wọ́n nínú nínú governance.
Wọn ò ní ìrírí lẹ́ ń sọ yìí.
Tell me what in the okay, wọ́n ṣe chief of staff fún 3 years, wọ́n ṣe commissioner, what again? And you are talking about a man that ticks all boxes: executive, legislative, judiciary. Come on, we are so lucky in this state. So tá a bá ń sọ̀rọ̀ nípa Barrister Sharafadeen Alli, is an embodiment of good governance.
Ọ̀dà.
He is everything in a simple being.
Nígbà tó bá tó àsìkò láti gbé hàn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, á ṣe é ní tí ó sì fẹ́jú dáadáa débi pé a tọwọ́ bọ gbogbo ibi tó yẹ ká tọwọ́ bọ̀ lórí ọ̀rọ̀ wọn.
Abba, ẹ má disrespect wọn. Distinguished Senator.
Ẹ jẹ́ ká wo ẹgbẹ́ yín gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́. Ìjọba yín ni ó wà ní ìjọba àpapọ̀ lásìkò yìí. Ǹjẹ́ a tiẹ̀ ní ètò kan tá a lè pè ní èyí tó jẹ́ àṣeyọrí tíjọba ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n fẹ́ àbí tá a sọ pé wọ́n dojú ẹ̀ kọ àwọn ọ̀dọ́ fún ìgbáyégbádùn, bóyá ìrónilágbára àbí àwọn nǹkan míì ní ẹ̀ka lẹ́lẹ́kàǹkà tẹ́ ẹ fẹ́ ṣí ojú àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ sí?
Ọ̀dọ́.
Bí ò bá wá sí, ẹ jẹ́ ká ṣí ojú òpó lẹ̀ fún àwọn aráalé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó wà, ẹ dẹ̀ máa fún mi ní 2 minutes láti fi lè sọ jáde. President Bola Ahmed Tinubu ti ṣe dáadáa fún àwọn ọ̀dọ́. Mo dẹ̀ máa ka Mo máa ka 20 fún yín bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
Ẹ ṣáà wò ní kankankan.
Ẹ fún mi 2 minutes.
Táwọn yóò sì já receipt ẹ̀.
Wọ́n dẹ̀ máa já receipt. First one, òun ni NELFUND.
Owó ìyáwé kàwé.
That's the first one. Second, technical and vocational education, TVET náà pé more than 30,000 youths ló ti benefit nínú ẹ̀. We have 3MTT. I'm also a beneficiary of 3MTT.
Kí ni wọ́n ń fìyẹn sọrí?
Tẹ́ bá fẹ́ kọ́ pa digital training, cyber security and all.
Ìmọ̀ ẹ̀rọ.
Exactly. NIYA, that is Nigerian Youth Academy, they are presently doing it. Yeah, it's an ongoing thing.
Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì lè jàǹfààní ẹ̀?
Of course. The fourth one is Youth Investment Fund. Ìpínlẹ̀ gbogbo èèyàn ló ń jàǹfààní ẹ̀. Another one ni Digital Literacy for All is there. Ṣẹ́gbọ́n, another one a ní LEAP, Labour Employment and Empowerment. Another one, NDA Renewed Hope Employment. Ẹ ṣe ẹ abẹ́ẹ̀ tí gbọ́ sí yẹn náà.
Ẹ̀yìn, torí àsìkò.
Ẹ dúró. CNG, ìjọba wọ́n ti ṣe training fún more than 5,000 beneficiaries.
Wọ́n sì mú yàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Kì í sì ṣe ọmọ APC wọ́n mú.
Yes, wọ́n mú yàn. Wọ́n kì í ṣe àwọn ọmọ APC, àwa gangan la ṣe kò kárí ẹ̀ ní Ọ̀yọ́ State. Do you understand me?
A sì rẹ́rìí sí tó bá yá.
Ẹ rẹ́rìí sí Yo Health Initiatives, that has to do with health. Go and ask people who are beneficiary. Ẹ dúró, mo fẹ́ kà fún yín. 13, Ministry of Steel Development Youth Boot Camp, presently wọ́n wà l'Abuja. Do you understand me? Now we have Next Gen Resilient Calls. Go and check it. Gbogbo nǹkan tí mo sọ yìí, mo lè fún yín ní gbogbo ẹ̀. Smidan also, Smidan Creative and Garment Studio.
Ẹ pé ọkàn sí i A kò ń bẹ àwọn èèyàn wà lójú òpó.
Ṣe understand? Last one tí màá tún sọ fún yín ni òun ni NDDC Youth Entrepreneurship Fund, 30 billion committed to youth entrepreneurship in Niger Delta alone.
Ẹ jẹ́ àṣẹ báyìí.
So that is just a little.
Báwo ni wọ́n ṣe lè jẹ irú àǹfààní yẹn ká lè rí ẹ̀rí ipò wà? Ẹ ká bẹ̀rẹ̀ nísìnyí kó mọ̀ jórí ìwé nìkan.
Kò í ṣe orí ìwé nìkan, mo lè fún yín ní website gbogbo ẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Tó bá máa waste time wa, Màá send Yeah.
Ẹ dá sí mi. Ẹ dá sí mi lórí ètò lọ́jọ́ 8 lágbára lọ́wọ́ Ọlọ́run, máa kà á sí etí àwọn èèyàn.
Kò sí problem.
Tẹ́ ẹ bá ti wá fún mi, n ó sọ náà ní pé tọ̀.
20 of them. Màá fún yín sí. Màá send ẹ̀, kẹ́yìn náà dẹ̀ sọ pé mo fún yín.
Ọ̀dà.
Ṣé ti understand?
N ó ṣàlàyé ẹ. Jẹ́ ká gbọ́ ohun tí àwọn èèyàn fẹ́ sọ láàrin ìṣẹ́jú àyà péréte péréte. Hello.
Hello, sir.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, sir. Adé ló ń pè láti Aláǹdẹ̀bùn.
Ẹ ṣe, ẹ bá a ṣe kọ́kọ̀ọ̀kan.
Investigation tí gómìnà fẹ́ ṣe lèmi fẹ́ sọ. Èmi ò against bóyá gómìnà ṣe investigation, but why United Nations? Àwọn là ń sọ pé IMF wọ́n dictate fún wa, World Bank dictate fún wa, ṣé àti máa fẹ̀sẹ̀ ara wà ní àmọ̀ pé member ni wá lóòótọ́. Bẹ́ẹ̀ wọ́n ti ní pé ní ìṣe mẹ́ta ni pé ní.
Ee, ó dùn mí gan, ó dùn mí gan. Ìpè míì ló tún já ìpè yẹn. Hello.
Hello, sir.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ jọ, orúkọ tèmi ní Ẹ̀dà Samson Ọlátúndé láti Odò Ọ̀nà Kékeré.
Ẹ ṣeun.
Ẹ máa tó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ńgbà míì kò tẹ́ mi lọ́rùn in the sense that.
Èsì, ẹ fèsì sí ọ̀rọ̀ tá a sọ ni, ẹ má tako ẹni tó ń sọ̀rọ̀.
Ó dà, mí ò takò wọn, ẹ jẹ́ sọ̀rọ̀, sà. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ò perform. Ẹ jọ, ṣé APC government láti ayé Buhari to the present, kí ni wọ́n ń ṣe? Irọ́ ti pọ̀ jù. Nítorí tó náà jẹ́ ní fi sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Mákindé perform.
Ẹ ṣe, àdúpẹ́, ẹ ṣe gan. Ẹ jẹ́ àtúngbọ́ tẹlòmíì. Hello.
Hello. Ayélujára láti máa látẹ̀.
Ẹ ṣeun, ní kọ́kànkan sà.
Ẹ rí ká pé ẹnìkan ní tó dìlà kò yẹ kó wáyé mo tí ẹgbẹ́ kọ̀ọ̀kan bá máa sùn, òun ni kò sọ. Àmọ́ Sàràrà yìí, Sẹ́nitọ́ Sàràfà ìyẹn rí, Adékànbí ìyẹn rí, mo fẹ́ bá sọ òun ni fẹ́ sọ. Lẹ́yìn náà, gbogbo ìtọ́kùnrin pọ́lísì ìjọba òkè, mo láì bẹ̀rẹ̀ sí fẹ́ gba àwọn kinní wọ̀nyẹn. Ẹ jẹ́ káwọn ìgbà kò dé sàlẹ̀ àwọn èèyàn mọ̀.
Ẹ ṣe, ẹ ṣe gan. Nítorí àsìkò ni o, ẹ jẹ́ kí a máa lọ́jọ́ ti lọ. Ẹ ń tẹ́ sọ ohun lágbára Ọlọ́run tán bá ti fún wa, á fi sí etí àwọn èèyàn láti jẹ́ kí wọ́n ráǹfààní ẹ̀ jẹ. Ọ̀pọ̀ tí wọ́n sọ ohun, òun náà ni gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ bí ó ṣe mọ̀ rèé lórí ètò Tiwa Lòṣèlú láàárọ̀ yìí. Ẹ má bínú pé a láǹfààní láti ka nǹkan tí ẹ kọ sí orí Facebook, gbogbo ẹ̀ pátápátá òun la rí tó dé ọ̀dọ̀ wa. Ọ̀gbẹ́ni Ọlálékan Glory tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ ọ̀dọ́ ní APC, ẹ ṣeun pé a pè yín láàárọ̀ yìí, ẹ sì jẹ́ wa. Àjíǹde ara yóò mọ̀ jẹ́. Alàgbà Arájẹ Adébáyọ̀, ẹ ṣeun ṣeun bíi ojú ọ̀nà.
Ẹ ṣeun, olóòtú.
Ọjọ́ 8 òní àbọ̀ tún dáhùn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Adémọ́lá Azeez tàjọ ṣiṣẹ́ lónìí. Fún ohunkóhun tẹ́ bá fẹ́ bá mi sọ, ẹ pè Olúwaṣínà Aláyọ̀ sórí 08059483093, 08059483093. Títí ọjọ́ 8 ọ̀hún, ire àtayọ̀ láfipàdé o, ó dìgbà.
Àkànṣe yẹn wà ní.
Lagelu FM 96.7.
Lágelú FM, jàgàbá gbogbo rédíò máa rọ wọn nìṣó.